Dandan tó bá yá, wọn náà tún wá bomi náà tún gbé. Àbí kí jẹ́ máa gbélé gan lọ. Máa gbélé gan lọ. Ọ̀wọ́n lásán. Àbí ká ṣe overtime. Ọ̀gbẹ́ni.
Mi ò lè wá kú o.
Wọ́n bèèrè overtime gbàgbé ẹ̀ 3 day ni ẹ̀.
Mi ò lè wá kú o.
Ah, ọmọ 2 hours péré ni.
Táà ṣe iná kan.
Ẹ fọ́ọ̀lù yẹn ká ṣe wà lẹ́sẹ̀ bí 6:30 àmọ́.
Àlàyé.
Ṣé o lè fẹ́ lọ mú lẹ́ni? Ah, ọ̀lẹ ọ̀lẹ díẹ̀. Ébà. Wá ọ̀gbẹ́ni, ó yá, jáwọn lọ, jáwọn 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 jáwọn. A máa lọ lé.
Wà ọ̀rẹ́, ó ti sú èmi o.
Kí ni?
Ó ti sú èmi wó nà ọ̀hún látàárọ̀ tá a ti wà níbí báyìí. Tá à ń fa ṣọ́fẹ̀ mọ́ra, tá à ń ru pọ́npọ́n sórí. Àwọn títí graduate 2000 látàárọ̀. Àmọ́ mọ ibi táwọn ẹgbẹ́ mi wà náà, mo mọ iye tó ń pa ní
Ẹ kí ló wá fẹ́ bọ́ lọ́n fà á? Ìgbà tí wò tí wà débi táwọn ẹgbẹ́ wà yẹn kàn sí, kí ló fẹ́ bọ́ lọ́n fà á? Kí ló fẹ́ ṣe sí? Ilé náà àwọn ọmọ jámúra náà, òkè inú túgbè tó wà lọ́wọ́ ẹ̀ sì wọ́n máa jẹ, mọ́mì máa jẹ, ìkejì ẹ máa jẹ, ẹ máa wà happy, ẹ máa filandra, ẹ máa yí mọ́tí nǹkan máa fi bẹ́ńtó. Ó wá ní pé o bọ́lọ̀ ọ̀gbẹ́ni wo olè nìkan ló bọmọ jẹ́ o, a lè jalè táṣínà máa ṣe mọ́ra. Onígbìyànjú gbogbo nǹkan láyé, àkọọ́lẹ̀ ò lè tà sí. Tó wá fagídí kọ́ tó ló ṣe kí n tó wá takú sí a máa sún bí ni.
Ẹ ṣe gbogbo nǹkan tó sọ yẹn nísìnyí, ọjọ́ wo la fẹ́ ṣe lè dà?
Ìjọ tó lọ bá ṣàmì sí àjò wa náà la máa bọ́nú ẹ̀.
Ká máa bá lọ báyìí.
Wà, kí la fẹ́ ṣe sí? Ṣé fẹ́ Ọ̀gbẹ́ni wo àlọ́pṣọ̀n lọ́wọ́ yìí, ṣé bàdúgbò bá gbà mí gàrí mọ́ ajá máa àná máa ṣe ọmọkùnrin pàǹjáde àmú wọlé ìyẹn kan lọ́tọ̀ gan àlùbáríkà ni.
Ká máa bá lọ báyìí. Wo nǹkan tèmi sọ fún ẹ ni pé kíní yìí ó ti ń sú èmi, ó ti ń sú èmi, ó ti ń sú mi o.
Máa wọ̀rọ̀ àdúgbò tá a ti ń ṣiṣẹ́ ni táwa ti bọ́ sádùúgbò kìíní àwọn báwọn fà wọ́n fowó kó wa ìyẹn wà ní ká takú síbi já máa lọ mọ̀ bó a máa yọ fẹsẹ̀ rìn ní o, àbó fẹ́ gọ̀kadà ni.
Àwọn bá ṣe ń rìn náà kọ́.
Ẹ já ní ká máa lọ de àtakú síbi ẹni pé kíní kan kíní kan wá dà máa wá. Fọ́ọ̀mà fọ́ọ̀mà wá ti lọ o. Lẹ́yìn ẹni pé kíní.
Ọ̀nà àtijẹ́ àti mú mi má fi síbi tó ṣòro Ọlọ́run ààyè.
Láti bo.
Ẹ rà sá.
Jẹ́ kí n là kí n lówó lọ́wọ́, kí n máa bá jẹ́ jí, kí n máa bá jẹ́ gbé.
Èèyàn kan ló júwe ọ̀dọ̀ yín fún mi. Ó dẹ̀ ní wípé kò sí nǹkan kí nǹkan tí èèyàn bá gbé wá sọ́dọ̀ yín bí ìṣòro pé máa bẹ́ni náà sọ di pẹ̀tẹ́lẹ̀ ni.
Ẹ àwa náà kọ́, àwọn irúnmọlẹ̀ ní ó sì àwọn alásìkò ni kò sí ní táàbù. Kí ni tó ṣẹlẹ̀ gan, kí ló fẹ́?
Bàbá, ìyá yìí pọ̀, àtijẹ àti mú mi ìṣòro ló jẹ́. Gbogbo kìràkìtà mi láti jẹ́ èèyàn lórí ilẹ̀ alàyè pàbó ló ń já sí bàbá.
Ọ̀ ṣiṣẹ́ ni.
Bàbá, mo ń gbìyànjú kó tó ni.
Kò yọ.
Bẹ́ẹ̀ ni.
Kò sákòjọ.
Bàbá, kò sí.
Ah, mọ́sọ̀kún mọ́sọ̀kún, kí gan ló fẹ́ kí n ṣe fún ọ?
Bàbá, nǹkan kí nǹkan tẹ́ bá lè ṣe, gbogbo ọ̀nà kọ́nà tẹ́ bá lè gbégbá fún mi kí n fi dolówó láyé, kí n lè máa sọ̀rọ̀ níbi tí àwọn alágbára, àwọn olówó ayé yìí níbi tó ti ń sọ̀rọ̀, èmi náà fẹ́ máa sọ̀rọ̀ ńbẹ bàbá.
Ọ̀fẹ́ sẹ́sọ ògùn owó.
Bàbá, tó bá jẹ́ kọ́nà tẹ́ fẹ́ gbégbá náà ni.
Ẹnu ara ẹni là fi béèrè ń téèyàn bá ń fẹ́.
Tó bá jẹ́ pé yẹn náà ni bàbá, mo rẹ́dì, máa ṣe.
Máa ṣe.
Máa ṣe.
Kó tiẹ̀ tó di pa dáwọ́ lé nǹkan, mú ọwọ́ àlàáfíà rẹ wá. Ọwọ́ àlàáfíà rẹ. Ah. Ah. Kí Là ń pariwo ajé sí ó sì lóòló lọ níwọ̀ tó jẹ́ pé gbogbo àyíká rẹ ajé lọ́rọ̀ gbà yí ọ̀ká, ara rẹ gan lajé gbé ń so. Bẹ́ẹ̀ mo wí fún ọ, ajé súnmọ́ pẹ́kípẹ́kí bí ẹ̀jẹ̀ ara rẹ ni, ajé súnmọ́ bí omi ara. Ebi ìbejì ni ọ́.
Ìbejì ni mí.
Èkejì rẹ, ṣé ọkùnrin ni àbóbìn?
Bàbá, obìnrin ni.
Ọ̀tán, ajé rẹ nu.
Kí ló kan ìbejì mi nínú?
Ajé o, ọlámbò yèyé ayé, ẹni tí tẹrú tọmọ ń fojoojúmọ́ ayé wá kiri, owó nu àpèkánukò, ajé ògúngún nísọ̀ onísọ̀ bòjì. Ọmọ pé gbogbo ajé nígbà tẹ́ ń bọ̀ lẹ́sẹ̀ pín tọ́jẹ́ tìwọ àti ẹ̀, ó nìkan ló gbé wọ̀ sára. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ tẹ́jọ ní òun ní bẹ lára rẹ̀. Èkejì rẹ kò ṣòro bá ní ìsìn.
Ẹ bò bàbá, ọ̀rọ̀ ayé mi ni mo bá wá sọ́dọ̀ yín. Kí ló tún kan tọ̀dọ̀ tiẹ̀ ní ìta wí?
Ṣé kìí ṣèjọ́ kan náà wọ́n bí yín ni? Ṣé yọ wà rí ọkọ pé kíyà ọjọ́ ni? Ọ̀dà ntọ́ wà ń bẹ̀ ni pé kò gbọ́dọ̀ jìnnà sí àkàkà rẹ̀. Èyí ò já sí wípé tó bá rí ilé ọkọ ọba rẹ ni o, ọbọkọ rẹ̀ rẹ̀. Tó bá ti bọ́kọ rẹ̀ rẹ̀, yóò pọ̀ ajé sí ọkọ la. Bó o ṣe ń gbà lọ́wọ́ ọkọ ní kejì rẹ náà máa ṣe fún ọ, torí wípé yóò kó ajé ran ọkọ tó bá fẹ́, tiẹ̀ wà tó di púpọ̀.
Tèmi yé mi bí mo ṣe ń ṣe, tèmi máa yé mi òye bí mo ṣe ń ṣe, ọ̀rọ̀ ayé mi o, ìrìn àjò mi o, èmi lóye kò máa yẹ nìkan. Ọgbọ̀ngbọ̀n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ̀n, ó gbọ́dọ̀ jọra wọn. Ọgbọ̀ngbọ́n ni o, ọgbọ́n ló gbà òye, igi àlà mi ni o àyè. Bó ṣe ń dùn, bó ṣe ń dán, èmi lóye kò máa yẹ nìkan o àyè. Wọ́n lè mọ dí abájọ, wọ́n fẹ́ mọ dí abájọ ní o ẹ. Orí owó lórí mi o, orí owó, orí ọlá lórí mi o, orí ọlá, orí owó lórí mi o ẹ. Orí owó, orí ọlá lórí mi o àyè. Ajé bá ń gbé, ajé bá ń gbé, ajé wà ń wá, ajé wà ń wá, ajé wà mí rí o.
Fẹ́mi, how far?
Mo wà báwo ni?
Kí ló wá ṣe tó kọ́ lẹ́rọ bíbí?
Àfi sùúrù. Bẹ́ẹ̀ni, tó bá níbi tó fẹ́ lọ tó máa mú wọlé, òun ni ò ní sílẹ̀.
No, it is well.
Fẹ́ràn mi, ó tẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ni ìwọ ń sọ?
Ọ̀rọ̀ yìí ti ń gbé mi nínú for some time now. Wọ́n wò pé báwo tí mo ṣe fẹ́ bẹ́ẹ̀ sọ náà, but mo realize wípé ọ̀rọ̀ ń le títí káfọ́ bẹ́ẹ̀ bù. Ó ti tó bí ọjọ́ 3 tí mo ti ń rò pé kí ló dé tó jẹ́ pé o ò tiẹ̀ fẹ́ dàbẹ́ ni tó fẹ́ gba tọkùnrin rárá. Pé mi ì rí kọkùnrin wẹ́ wálé rí kọ́kọ́ lẹ̀kùn pé kókókó fẹ́ràn mi ni mo béèrè o. Àbí kò tiẹ̀ dágbére pé ah, Fẹ́mi o, mo fẹ́ sáré lọ rí bọ̀bọ́ yìí o níbì kan. Ìyẹn ló wá jẹ́ kí n jókòó kí n máa rò pé kí ló lè máa ṣẹlẹ̀, kí ló lè máa fà á. Ṣé bẹ́ẹ̀ náà ni o dislike àwọn ọkùnrin tó ní, àbí bọ̀bọ́ kan wà níbì kan tẹ́yìn méjèèjì jọ ń ṣe wọléwọ̀de tó ò fẹ́ jẹ́ kí n mọ̀ pa ẹ̀?
Fẹ́mi, ṣé nǹkan tó ń sọ yìí, ṣé o ojú òṣọ̀nà fún ẹ ni, àbí o kàn ríro, àbí mi ìmọ̀ máa yẹ sọ? Mi ò intend láti insult ẹ o, but nǹkan tó ń sọ ó funny sí mi ni. Pẹ̀lú gbogbo nǹkan tí à ń go through, ìwọ náà mọ̀ pé kí daddy tó kú, ó mọ bọ́n ṣe struggle, struggle, struggle pé káwọn tiẹ̀ jẹ́ ká di nǹkan kan, ká tiẹ̀ ríwèé kà. Bàbá yẹn ò rí kíní ìfòfé, ó sọ ọ́ lẹ̀, ó kú.
Ó kù mọ́mì nìkan pẹ̀lú orógbó tó ń tà. Láàárín èmi àti ẹ̀, ṣé orógbó yẹn ló rán wa lọ sí school ni? Ṣe bí mo bá ṣe máa ń jagbàjagbà tá a máa struggle ra ilé ìtúta fáwọn ọmọ school wa, di kinní kan, rọra kókóró, ṣe gbogbo ẹ̀ táwọn náà ń tàtà fi kówó school wa. Ṣó wá yẹ kó jẹ́ pé táìmù tó yẹ ká wá rò lọ́kàn ara pa àti parí school, ká wá wáṣẹ́, kí ìyá wa tiẹ̀ lè gbádùn díẹ̀, káwa náà tiẹ̀ enjoy a bit of luxury díẹ̀, ká tiẹ̀ lè sọ pé òkè mo ra aṣọ tuntun, ṣé mi àti ẹ̀ ra aṣọ tuntun rí ni? Ṣé bí bíkè la máa ń wọ̀? Táìmù èrò tó expect pé kí n máa wọ́kùnrin kan kiri, kí n máa ṣe kinní kan kiri, ṣé ibi tí mo ti ń forí ru ọjà kiri náà ti máa sọ pé wọ́n fẹ́ fẹ́ mi bẹ̀ ni? Ah, anyway, ọ̀rẹ́ ò lésì.
Fẹ́ràn mi ṣe sọ̀rọ̀ báyìí, ṣe sọ̀rọ̀ báyìí, ṣé o mọ̀ pé obìnrin ni ẹ́? Ìwọ náà dẹ̀ mọ̀ pé ilé obìnrin ò pẹ́ ṣù.
Mo ń dúró de Ronaldo ni.
Ṣé o mọ̀ pé kò sí bó ṣe fẹ́ ṣiṣẹ́ tó, ọ̀dọ̀ ọkùnrin kan náà ló máa gbẹ̀yìn sí. Wo, ṣòro ọ̀rọ̀ tó wà lẹ́yìn òun ni ó fẹ́ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ilé náà ti wà lẹ́tìpẹ́. Ó ṣáà mọ ọ̀rẹ́ mi Tolú. Tolú gíga tó máa ń wá bí ọ̀rẹ́ kan ṣoṣo péré tí mo ní náà nìyẹn. Má jẹ́ ń tọ́ ẹ, Tolú nífẹ̀ẹ́ o. Ọlọ́run bá ń gbọ́, Tolú nífẹ̀ẹ́. Kò sígbàkigbà tèmi àti Tolú bá jọ wà tájọ ń sọ̀rọ̀ tí ò kí mẹ́nu bọ̀rọ̀ ẹ̀. Ah, mo nífẹ̀ẹ́ ìkejì ẹ o, ìkejì ẹ ni mo fi ń lálàá o, kò sí ni o, tí bá ti wà lójú oorun bíi pé mi àti ẹ̀ fẹ́ra wa, kinní kan kinní kan, bó ṣe máa ń sọ gbogbo ìgbà nìyẹn. Torí tó bá wá bíbá yìí tó kàn máa bẹ rẹ́rìn náà máa ṣe ó nífẹ̀ẹ́ ni o, ìfẹ́ ló ń gbénú ọkàn ẹ o.
Ah, Fẹ́mi, nǹkan ṣe ẹ́. Ah, nǹkan ti ṣe ẹ́, nǹkan ò ṣe ẹ́ gan. Ṣé wọ́n òkè ṣá? Tolú. Tolú tó jẹ́ pé láti pín ní sí báyìí ni ìṣẹ̀dá ẹ̀ ti bá ìṣẹ́ mulẹ̀. Tolú. Ah, but just listen to yourself. Ṣé báwa wà nílé, ṣe bí tí àwa jìn kòtò ni? Tolú tẹ́ pé wọn ò ní àga nílé wọn gan. Tolú. Jọ̀bú lè fẹ́ mú mi kúrò nínú ìṣẹ́ pẹ̀lú àṣẹ tó ń sọ yìí. Fẹ́mi, mo fi Ọlọ́run bẹ̀. Mi ì tẹ́ láti bá ìjà lẹ́nu. Tó bá wù ẹ́ tó fẹ́ pé òkè ó ti yẹ ká kúrò nínú ìṣẹ́. Ìwọ náà wọ ọmọ Buhari kan kó o fẹ́ náà. Bá wọn ọlọ́lá ṣe kó mú wa kúrò nínú ìṣẹ́. Ah, ó dẹ̀ fojú rẹ̀ wò mí. Tolú. My friend, get out. Ah, Tolú kọ̀.
Fẹ́ràn mi. Fẹ́ràn mi, Tolú nífẹ̀ẹ́ o. Tolú nífẹ̀ẹ́ o. Ẹ̀ ó nífẹ̀ẹ́ o gidi gan ni o. Èmi mọ bí èèyàn ṣe máa fẹ́ tó nífẹ̀ẹ́ èèyàn lẹ́ẹ̀ tó ní tó máa wẹ́ni tó nífẹ̀ẹ́ kiri. Ó nífẹ̀ẹ́ o.
Fẹ́mi, kí ló fẹ́ bá mi sọ tó lè sọ lójú àwọn pàdé mi lé tó ń jẹ́ àgbọ̀n ta?
Nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ mi lè sọ nílé o.
Kí ló ṣẹlẹ̀ já mi sí?
Ọ̀rọ̀ àárín mi àti ẹni.
Ẹ kí ni nǹkan náà?
Ẹ ṣòrí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
Ẹ bá mi fà, bá mi fò.
Ẹ ó wù mí kí wà á ti kejì mi kẹjọ wà.
Ẹ á wà á jà, náà máa wà náà yẹ máa bára wa jà.
Nǹkan tí mo sọ kọ́ nìyẹn. As in kẹjọ máa ṣe wọléwọ̀de ẹ̀yin méjèèjì.
Fẹ́mi, ṣé wàá òkè ṣá?
Mo wà òkè.
Àti máa ṣe wọléwọ̀de. Ṣé mo sunkún obìnrin wá bẹ́ẹ̀ rí ni àbí kí ló ń sọ lẹ́nu tí kò dín náà? Ṣé wọ́n bá mi, ah, what's that?
Ọ̀rẹ́.
Kí lélẹ̀ tó ń sọ yìí náà?
Tó bá mọ èrè tó wà nù kíní yìí,
Aláyé dìdí ẹ̀ mú jáde, àwọn ẹ̀ ń sọ kọ́tọ̀kọ́tọ̀. Ṣé ẹni tó ń bọ́ máa ń bọ́yàn ni? Jọ kí lèmi gan ni tí mo wá sisi, tí mo wo obìnrin, tí mo wá girlfriend? Ṣé mo fẹ́ sọ̀rọ̀ obìnrin aṣáṣàwádà dérú bẹ́ẹ̀ rí ni? Kí lè rò débẹ̀? Kí ló tó ń ronú báyìí náà káàkiri?
Tolú, tó bá mọ nǹkan gidi tó wà nù kíní yìí, wàá má máa dúpẹ́ lọ́wọ́.
Aláyé dín nǹkan gidi ẹmú kó dorí ẹmú. Ah, ṣé ó mú nǹkan ni? Ṣé nǹkan tó fẹ́ sọ ni tó fi ní kó láàrin àwọn èèyàn ká wá sọ? Nǹkan tó fẹ́ bá mi sọ lélẹ̀. Kí ni tó torí wèrè wo ọ̀rọ̀ wèrè ló ń sọ? Ó dẹ̀ ní orí wèrè wo. Mi láìkẹ́ ọ. Máa ń kọ́ ọ̀rọ̀ dáadáa, màá dẹ̀ tẹ̀lé wọ́ta.
Ọ̀rẹ́ mi ní ẹ̀ náà, ìkejì mi la sọ̀rọ̀ ń pẹ̀. Wàhálà ti wà o.
Kò ní sí wàhálà.
Ah, bàbá, wàhálà wà o.
Kí ló dé?
Ah, ǹjẹ́ mọ̀ pé gbogbo ìgbìyànjú mi láti jẹ́ kí ìkejì mi gbà láti fẹ́ ọ̀rẹ́ mi, pàbó ló ń já sí o.
À ó ṣe àríro, ó tí ì ṣìnà jù. Àmọ́ kì í ṣe pé bọ́yọ̀ ọ̀rẹ́ rẹ ni mo ní kọ́ fẹ́. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé bó ṣe àrò ná, èrò dáadáa ni. Nígbà ọ̀rẹ́ rẹ wá takú nísìn, tẹ́kejì rẹ tún wá takú, ọ̀nà àbáyọ ló ń wá.
Bẹ́ẹ̀ni bàbá.
Ìtọ́rọrùn jùnú. Ọ̀nà àbáyọ wà.
Kí wá
Tẹ́rù bá kọ òkè, tó bá kọ ilẹ̀, ó tún níbi àgbékà. Sórí àwọn méjèèjì, wọ́n wàá mú ọkọ wọn wá. Ọmọ láǹgìdì wọn láàyà. Takọtabo lọmọ láǹgìdì ọ̀hún. Láwàá ságùn sí i. Ó dolú wo ń kókó. Èékánná ọwọ́ wo ń kókó mọ́wọ́.
Ọbọ̀wọ́ kú, odòlú wo nkoko, èékánná ẹsẹ̀ wo nkoko mẹ́sẹ̀, ọbẹ̀sẹ̀ kú, odòlú wo nkoko, irun wájú wo nkoko mórí, ọbọ̀rí kú, odòlú wo nkoko. Gbígbólóhùn rẹ̀ ó ṣe lọ́nu tá a bá parí ẹ̀ tán láwa dì í ní ìkó bẹ́rẹ́. Bàbá tí wàá dì í ní ìkó bẹ́rẹ́, èyí ò lè yé ọ. Tá a bá ti dì í ní ìkó bẹ́rẹ́ tán, á wàá fi okùn sí lórí. Ọ wàá lọ wá igi tó mọ̀ wípé ẹgbẹ̀rún ọdún lónìí ẹnìkan ò lè débẹ̀ nínú aginjù gbogbogbò.
Ìyẹn kéré bàbá.
Ọ wàá lọ kàn mọ́ bẹ́ẹ̀. Sọ gbọ́ mi.
Ó yé mi bàbá.
Ọlá rẹ dénú rẹpẹtẹ. Àmọ́ kinní kan wá wà ń bẹ̀ o. Kì í wá ṣe pé gbàtọ́ bá wá tí ọlá dé tí gbogbo ẹ̀ dé tán, ìpẹ́pẹ́ sí o, ọ̀rọ̀ kan lọ́mọ̀ ṣẹlẹ̀ o, lọ́ba pọ̀ fẹ́ lọ rè tó ọ̀ká. Wàhálà ó dé o.
Mi ì lè tu, kí ni mo fẹ́ tu fún igi ọ̀la mi là ń sọ̀rọ̀ pa èyí.
O ò ní tú.
Mi ì lè tu bàbá.
Bọ́ọ̀ bá ti tu kò sí ṣòro. Ètò tún wá sí kejì rẹ̀ ni pé tí wọ́n bá tiẹ̀ lè lọ túká tí kìnìún ọ̀hún bá bọ̀ tí wọ́n túká pẹ́rẹ́, ọ̀rẹ́ rẹ̀ ń yóò tòsí tòsí yóò fi gbà tó mú.
Orí owó ló.
Nígbà tá a ti sọ pé igi ọ̀la lèèyàn kan pé tó bá fẹ́ owó máa wà lọ́wọ́ ẹ̀, á lè rí nǹkan ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ẹ wá ní kó fẹ́ ní bẹ́ẹ̀ lẹ̀ kó má fẹ́ mọ́ bàbá ẹ fi ẹ lẹ̀ kó sí wàhálà. So
ẹ èmi ọ̀bọ̀ sí tó.
Orí ọlá lórí mi ò àyè. Ajé bá ń gbé, ajé bá ń gbé, ajé wà ń wá, ajé wà ń wá, ajé wà mí rí o, ajé wà ń rí, ajé bá mi sùn, ajé bá mi jí o. Tèmi yé mi bí mo ṣe ń ṣe, tèmi máa yé mi o. Bí mo ṣe ń ṣe.
Adẹ̀kú ìgbéyàwó ẹ̀yin méjèèjì o.
Ọ̀rọ̀ ayé.
Oríire ni.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ ìgbàládùra wípé ẹ máa bára yín kalẹ̀ o.
Àmín, àmín.
Láìpẹ́ láì jìnnà, ìkejì mi àfinúṣoyún, àfẹ̀yìngbọ́mọpọ̀, àdẹnu gbogbo àwọn nǹkan eré tó máa ń wáyé lẹ́yìn ìgbéyàwó, Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ fún yín.
But in all honesty, wọ́n ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Oftentimes, àwọn èèyàn kì í fẹ́ kí ọ̀rẹ́ wọn kó fẹ́ èèyàn ní family wọn. But you were not like that. Every support I needed, you gave it to me. In fact, tí màá ṣe kí bóyá jẹ́ gan ni, ṣé mo bóyá kí n máa dọ̀bálẹ̀ kí.
Yes, na ọ̀rọ̀ la náà.
Ẹ mọ̀ pé ọ̀rẹ́ lè
Ọ̀rẹ́ sọ̀rẹ́ ni.
Òun náà jókòó bá ìyàwó ẹ̀ àti.
Èmi fúnra mi dẹ̀ mọ̀ pé òun ṣèyàn bẹ́ẹ̀, mo mọ̀ pé èèyàn gidi ní àtijọ́ ń bára wa bọ̀, ó ti ṣe díẹ̀ náà so sórí tíyàn kankan bá gun ẹṣin nínú mi bí mo ṣe wà yìí, Ọlọ́run bá ń gbọ́ kò lè kọsẹ̀. Bínú mi ṣe ń dùn tó tí mo rẹ́ yìí méjèèjì, ọ̀rẹ́ mi àti kejì mi.
Àpò ti di bẹ́tà ni àti triplets ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n àti bẹ́tà ni wá.
See, there's something about Fẹ́mi tó bá fẹ́ pa òwe báyìí, o kò ní understand. Kí ló lè tó yìí? Okay, in a nutshell, you are happy.
Inú mi dùn.
Obviously.
I'm excited, elated.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á wá ṣe oore yẹn ní tẹ̀lé-tẹ̀lé.
Àmín.
Oore náà á ràn á wá sọ́dọ̀ títí ẹ náà.
Àmín o.
Ìwòye ọdún tó ń bọ̀, ìyàwó alálùbárí.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á ṣe fún ẹ. Àwa náà wá dúró lẹ́yìn ẹ tó bá dìgbà yẹn.
Bó ṣe dúró tì wá, wa gan dúró tì ẹ́.
Mo jẹ́rìí.
Àdúró tán.
Ṣé wàá rí mo tẹ̀sí rẹ̀ yìí méjèèjì tẹ́ ẹ ṣe lovey dovey tẹ́ ẹ lọ́mọ́ra yìí, ah, mo ti ń jowú o. I'm telling you, mo ti ń kákú lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah, àlàyé sáré bá rẹ̀ sọ̀rọ̀ kó tètè.
Ẹ ká má sọ wọn ló ń dágbé mi dúró. Ìwọ ló ń dágbé mi dúró sẹ́.
Ọ̀rẹ́ yé mi.
Anyway, Fẹ́mi wá sọ mọ́ mi nǹkan tó ọ̀nà ìwà sí.
Mọ́mi wà ó, mi àti wọ́n sì sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo ṣe gbóhùn wọn láàárọ̀ yìí.
Èmi máa fẹ́ láti lọ sọ́dọ̀ wọn kọ́ wọn miss mi.
Ah, mọ́mi ti miss ẹ tó bá jẹ́ yẹn. Ah, mọ́mi ti miss ẹ. Ẹ kí ló ń ṣẹlẹ̀ báyìí, ilẹ̀ dry? Ah.
Bàbá gò jàre ọ́ ní mi wá sí wà náà, ó dẹ̀ ti sọ pé lẹ̀ dry.
Ìwọ tó jẹ́ ni ò yẹ kí n ṣílẹ̀kùn fún ẹ. Ìyàsùn kíkọ́ lọ́wọ́ ń kíyàn. Àwọn wá ń kí nílùú ẹ̀dẹ̀ lọ́wọ́ ìwọ tó jẹ́ ni.
Kí n dúró kó ṣe díẹ̀.
Ẹ lọ́wọ́ ayé kó ṣe díẹ̀, kálẹ̀kùn fún ẹ̀sìn náà díẹ̀ náà.
Ah, man.
Baby, àwọn ọ̀rẹ́ mi tí mo máa ń sọ fún ẹ lélẹ̀. Meet Ṣadé, Juliet, Becky. Ẹ̀yin ọ̀rẹ́ mi Fẹ́mi tí mo máa ń sọ fún yín lélẹ̀. Ẹ ra sà.
Ṣadé.
Ẹ̀jẹ̀ kú tọ́jú wa.
Bójú ló gúnrégé yìí. Becky àbí?
Yeah. Nice to meet you.
You're so beautiful.
Thank you. Uncle ẹ̀ wò àwa gan-an àti Juliet.
Juliet. Ojú kan tutù. Ẹ̀gbọ́n ń gbọ́ yín bí mo ṣe wà yìí, èmi ò mọ̀ là tó kọ.
Oh yes. Kò sówó tèmi ò lè ná. Kò sówó kan tó pọ̀ jù fún mi bí mo ṣe wà yìí láti ná. Màá ná anything. Ṣé níbi tó fọ́ nísì? Ó lọ ọ̀rẹ́ mi kan tó kówó fún mi pé kí n bóun tọ́jú. In fact, mo fi ṣáré fáwọn pàdé mi. Ibi tí mi mọ bí tí wọ́n náwó dé, mò ń náwó anyhow. Kéèyàn kó school fees fún mi, mo lè fi ṣayé fún ẹ̀yin girls. Abẹ́ fíù mi. Ṣé níbi tẹ́ wà yìí, àgbàlá ìtura lẹ wà. Kẹ́ máa ṣayé, kẹ́ máa flẹ́jọ́, anything tó bá wù yín kẹ́ ọ̀dà.
Ọ̀rẹ́ mi ti sọ a lot nípa yín, ó ti sọ fún wa. Torí àwa gan a lè wait láti meet yín.
Ẹ mọ nǹkan tó máa ń pè mí. Apá. Apá ni mí. Tó bá jẹ́ lórí ká ná owó, ẹ jọ̀ọ́ ẹ pè mí lápá, ẹ jọ̀ọ́ ẹ pè mí.
Ọ̀rẹ́ wa ti sọ, ẹ wo, ọ̀rẹ́ wa ti gbẹ́ pọ̀, ọ̀rẹ́ wa ṣe sọ pé ẹ jẹ́ gọ́gọ́ bẹ́ẹ̀ náà lẹ̀dẹ̀ ṣe ti ń hùwà báyìí.
Kí wọ́n fi lè assure ẹ̀yin ladies wípé mi ṣeré, mi kàn sọ̀rọ̀, mi ná real money, mi máa ń náwó real one ni. Ok, ìwọ gbà. Nǹkan kí nǹkan tó bá wù ẹ́ kó fi ṣe.
Ẹ wo, ẹ ṣe ajé.
Becky, Becky baby. Ìwọ gbà.
Ẹ ṣé gan sir. Ah, uncle. Ẹ ṣé sir.
Bọ́lá lélẹ̀. Juliet àbí? Ó ti yẹ náà. Ṣé wàá rí nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ ní kẹ́ order. I'm gonna pay for it. There is money. Owó yìí pọ̀ bí tó wà. Ẹ jẹ́ àná. Abẹ́ ní bá mi náà ni. Epo wà lọ́wọ́ mi, ẹ bá mi là. Kò sí wàhálà. Ẹ mọ àwọn àsun tá a béèrè fún yẹn kọ́.
Ẹ jọ̀ọ́ àti ètè gbé wá ìjọ ṣe.
Anything.
Àǹtí, ẹja catfish yẹn.
Ẹ máa béèrè.
Ẹ wo ilá lá fún wa.
Ẹ máa béèrè, ẹ béèrè nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí náà. Ṣe baby.
Ó wà, kò sí nǹkan tá a fẹ́ fowó ṣe. Níná lówó, àbẹ́ ẹ̀gbọ́n rí.
A gbọ́, a máa bá yín nà.
In fact, ibi tó rí mi wú dé gbà. Yé! Pé mo ṣe pàṣẹ, ìwọ náà tún gbà. Ó wà mí pé kí n má gbàgbé àbí? Ìyá ìwọ náà tún gbà.
Orí owó lórí mi o. Orí owó. Orí ọlá lórí mi o. Orí ọlá. Orí owó lórí mi o. Orí owó. Orí ọlá lórí mi o. Ajé bá ń gbé. Ajé bá ń gbé. Ajé wá ń wá. Ajé wá ń wá. Ajé wá mi rí o. Ajé wá mi rí. Ajé bá mi sùn, ajé bá mi jí o. Síbi tó ṣòro, ọ̀nà àtijẹ àti mú mi. Má fi síbi tó ṣòro, Ọlọ́run o àyè. Jẹ́ kí n là kí n lówó lọ́wọ́. Kí máa bá jẹ́ jí, kí máa bá jẹ́ gbé. Kí tún bá jẹ́ tọ̀wọ̀ Ọlọ́run. Ìṣe má ṣe bá mi múlẹ̀ bí ẹgbẹ́ṣu. Ò á lọ́ba fresh. Torí ara ń bẹ tí mo fẹ́ dá. Ara pọ̀ gan tí mo fẹ́ dá.
Hello.
Yeah, báwo ni? Ó ní nǹkan tó wà very important tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ nísinsìnyí.
Ẹ mo ń drive ni, mo ń drive.
Wá, ọ̀rọ̀ driving kan lélẹ̀, park, park. Park kò lè farabalẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Kim.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo wà níbì kan nísìn, mo dẹ̀ ti run out of cash. Mo need àwọn owó kan nísinsìnyìnsìnyìn. Mo need bíi 200,000.
Ah, mo need ₦200,000 báyìí báyìí.
Ah, má ṣe nǹkan tí mo need nìyẹn.
O ò bá mi sọ tẹ́lẹ̀, ìwọ ni o ní nídìí báyìí báyìí. Mi ò mọ̀ tẹ́lẹ̀, I don't know. Ẹ aláàjọ sọ o ever mention ẹ fún mi rí, but the day days no need ₦200,000.
Ẹ ṣe transaction yẹn nísìnyí bí mo ṣe ń bẹ sọ.
Ó dà, mo ń drive lọ́wọ́, mi ò ní lè ṣe báyìí. Ah, kí n park.
Ṣó o lè fọwọ́ kan ti fóònù kó fọwọ́ kan máa drive ni? Ah, kò dìgbà tó bá débi tó ń lọ náà.
Mo ti gbọ́ ẹ. Ẹ mo fẹ́ aláyé fast lane mo wà.
Pull over, mo fẹ́ ṣe. I'll do it now. I'll do it now. Yeah.
Ṣe báyìí báyìí nísinsìnyí, máa kò ní kó débi tó ń lọ, ah, o lè máa fọwọ́ kan drive, kó fọwọ́ kan di fóònù náà. Ẹ tètè ṣe. All right.
Ní agbára o.
Ajé bá ń gbé, ajé bá ń gbé, ajé wà ń wá, ajé wà ń wá, ajé wà mí rí o, ajé wà rí, ajé bá mi sùn, ajé bá mi jí o. Iṣẹ́ kò kí ń pa ní, ayọ̀ ló ń pa ni o. Iṣẹ́ kò kí ń pa ní, ayọ̀ ló ń pa ni o. Aláṣejù ó ti Báyọ̀.
Yeah, mo ti ṣe o.
Àkàrà ti tú epo.
Yeah. All right now.
Àkàrà ti tú epo. Ọ̀rọ̀ di wù, ọ̀rọ̀ ti gbèsè jẹ́ òwe. Orí tó bá máa lówó á lówó, kìràkìtà ó dọ́là òwe.
Tolú, àbọ̀ agreement wa kọ́ 300% náà nínú 1 million. Kí ni mo fẹ́ fi ṣe?
Ẹ ní sùúrù, ní sùúrù. I just have to commit myself ni. Mo ṣẹ̀ṣẹ̀ ra àwọn ọjà kan. Oh yeah. For now, I'm very low on cash. Mo ní kò ṣe eléyìí. So tó bá ti yield, màá balance ẹ̀.
Àbọ̀ ó kéré nínú nǹkan tí mo béèrè náà.
Mo ní kò manage eléyìí for now. Pending the time tí màá fi raise yẹn ni. Èmi náà ní expectations now.
Ẹ ó ti yé mi, gbogbo nǹkan tó ń sọ ti yé mi. Àmọ́ ọkọ̀ bá mi add two sí, add 200 kó lè pé 500 bẹ́ẹ̀ yẹn sì lè ṣe nǹkan díẹ̀.
Ah!
Jọ dúró, Ọlọ́run rẹ mi. Máa wọ Ọlọ́run á máa bá mi bless ẹ. Ó ti yé.
Ah. Fẹ́mi.
Ọ̀rẹ́, sáré ṣe, sáré ṣe, owó ìwà nílẹ̀.
O rò bẹ́ẹ̀ ni ó wà lẹ́bọ̀, bùkátà wà lórí ẹ̀ o.
Ẹ Ọlọ́run á máa bẹ́ẹ̀ gbé ṣá. Sáré ṣe, ṣá, sáré ṣe.
Ó máa rí sàn.
Báyìí èèyàn ńlá, Ọlọ́run lẹ́nu. Tolú Tolú.
Ó jẹ́ mi.
Ó lẹ́nu.
Yàrá ń gbọ́.
Ó lẹ́nu, ó lẹ́nu.
Èèyàn ní tiẹ̀ jẹ́
Fẹ́ràn mi, mo ṣe ń dán sọ̀rọ̀ mi lọ́rùn.
Fẹ́mi ò serious. Ẹ máa jẹun sìn.
Ah, jẹun kẹ̀. Ah, ìyẹn ò lè work. Ṣé bí mo ṣe wà yìí, ó láwọn kan tó ń dúró dè mí gbòòrò. Àdẹ̀ ní meeting kan tó wà very important, mo ní láti lọ bẹ́ẹ̀ nísinsìnyí.
Bọ̀ ìwọ ló fẹ́ jẹun tẹ́lẹ̀ náà.
Ẹ tẹ́lẹ̀ nìyẹn, àmọ́ bí mo ṣe wà yìí, mo ti yó. Mo ṣáà jẹ́ kí n sáré. Ah, ìgboro ya. Tolú Tolú, èèyàn ni ẹ.
Báyìí.
Ó jẹ́ má kọlu rẹ̀.
Yeah.
Sincerely, mo wà bothered. What exactly is between you and my brother?
You understand kí ló wà between us now? It's my friend. We've been friends for like forever. So.
Yeah, I know you guys have been friends forever, but ọ̀rọ̀ yìí, there's more to it than meet the eye. Kí ló dé gbogbo ìgbà ló máa ń wá sí ibà yìí gbowó ṣe gbogbo, kí ló ṣẹlẹ̀?
Wo mọ́tò kí ni ó wà díẹ̀ tàbí ó tètè tóbìnrin bọ́ nìyẹn, ìwọ́de nìyẹn tiẹ̀. Kí ló wà bẹ́ẹ̀ tó ń jẹ́ mọ́tò yìí than ever? Ọ̀rẹ́ mi wà mí wà ó ní there's more to it than ever. Ó ti sówó tí tó wù bọ́. Bá mi set dining jọ, bá mi gbóúnjẹ ajẹ́ kí n jẹun. Oúnjẹ ní kókó náà ti bá jẹun tán jẹ nìkan. Start talking about all that. Fún mi ló jẹ ẹ̀. Ẹ kí n fi oúnjẹ kù wọ́n tilẹ̀.
Mo wà very sure pé ọ̀kan wà mẹ́bàá.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, fún mi lóúnjẹ ìyá ìṣe.
Kí ló mú ẹ dìde lẹ́gbẹ̀ẹ́ mi? Kí ló dà sírọ̀fù sí?
Ebi ní mi ìjà, ó yá má bínú fún mi. Má lọ sábàá mi o. Yóò lè kò sí bàbàrà mẹ́ o. Hello. Fẹ́mi, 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 calm down. Calm down. Gbogbo ẹ̀kọ́ níbínú náà. Mo sọ pé mi fún ẹ lówó yìí ni. Mi ní mi fún ẹ náà. Fún mi time díẹ̀ ni mo sọ lè dá gbogbo ẹ̀ sí rọ̀. Máa ní sùúrù náà. Kí ló tọrọ wọn máa mú mi lọ́kàn ẹ̀ báyìí tó máa sọ gbogbo ẹ̀dá gidi àwọn máa gbogbo ẹ̀dá bá ti tọrọ owó. My friend, ní sùúrù, I will give you. I just need to put myself together ni. Máa pè mí, máa pè ẹ́. Ẹ máa pè ẹ́. All right, ó ṣe. Bye bye. Darling, I'm off o.
Ẹ wá, má ti lọ. Jọ, kí ni nǹkan tó dá ìwà àti Fẹ́mi pọ̀ náà? Torí pé o fẹ́ receive call Táyé, o dẹ̀ yọ kélékélékélékélé wá síta. Gbogbo nǹkan tó ń sọ náà ni mò ń gbọ́.
Kí ni?
You know what? Time ti lọ. Time ti lọ, and then àwọn èèyàn dúró dè mí gan tó pọ̀ lọ́fíìsì. Jẹ́ n tètè máa lọ. Tí mo bá dé, we'll talk about this. Má yẹ ká fi àárọ̀ bẹ̀rẹ̀ lé. Ṣùgbọ́n I'll see you when I'm back, baby. Take care of you. Favorite mi ni kò prepare o.
Ṣé nǹkan mi wà ní ọ̀rọ̀ yìí? Àbó ka mọ́bì kan, ṣó ka ó ka pẹ̀lú obìnrin àbí nǹkan kan, ṣó ń blackmail ẹ̀?
Àkàrà ti tú epo. Ọ̀rọ̀ di wù, ọ̀rọ̀ ti gbèsè jẹ́ òwe. Orí tó bá máa lówó á lówó, kìràkìtà ó dọ́là òwe. Ó wọnú ara wọn ni, ó wọnú ara wọn ni yé. Sábàbí lásán ni ó ààyè.
Sorry, I need to talk to you.
Ah, ọ̀rẹ́ mi ò lè jẹ́ ká sọ sílẹ̀ bá.
Ọ̀rọ̀ tó bá gba àárọ̀ máa sọ láàárọ̀. Èyí tó bá gba òru, a ní gbé kọjá òru yẹn, òru yẹn náà la máa sọ.
Ah. Oh, okay, oh, okay. Oh boy.
Lolú, kí ló tó ń fi ọ̀rọ̀ pamọ́ fún mi? Ò ń fọ̀rọ̀ pamọ́, ò ń fara pamọ́ fún mi, ó tún gbé nǹkan pamọ́ fún mi. Why?
I don't understand. Jọ̀ọ́, kí ló wà nípa mi tó mọ̀? Is there anything about me that is strange to you? Tó náà fọ̀rọ̀ pamọ́ fún ẹ.
Nǹkan wà nípa ẹ̀ tí mi ò mọ̀. A lot wà nípa ẹ̀ tí mi ò mọ̀.
Yeah.
Mo ti ń bi ẹ́ times without number. Kí ló wà láàárín ìwọ àti ìkejì mi? What is between you guys? Tá máa dé, tá máa cash out lọ́dọ̀ ẹ̀, tá máa dúnkòkò mọ́ ẹ, tá máa dẹ́rù bá ẹ, tẹ́rù á máa bà wọ́n náà, táyé máa já on top waiting. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣé nítorí ọ̀rọ̀ ẹ ló ṣe jí mi again? Listen, how many times do you have to talk about this? Ah, oh, kò bá má jẹ́ torí ẹ ló ṣe jí mi again now.
I don't care. Tí ò bá ká ẹ lára, ó ká èmi lára ni.
Kí ló ká ẹ lára Kí ló tó ká ẹ lára?
Kí ni ò ká mi lára níbẹ̀?
We just two jolly friends. I mean, my philosophy is we went through hell together. Kò dẹ̀ sí nǹkan tó bá àtàbàjọ enjoy náà. I'm just being a good friend. I mean, two jolly friends. Listen, don't
See, I am not stupid. Yes, mi ò dẹ̀ kí n ṣe dọ́mi. Ok, ó ṣe dáadáa fún ẹ, jolly good friend ni, òun ló jẹ́ kó òun fẹ́ ẹ, òun ló jẹ́ kó fẹ́ mi. Ṣé ó fi okùn àti chain mú mi lọ́rùn wá sọ́dọ̀ ẹ ni? Má sọ fún mi kí n má pariwo.
Òru la wà.
Mi ò understand ẹ o.
You're just making mountain out of molehill. Listen, I need to rest. Mo ti jáde látàárọ̀. Jẹ́ kí n sinmi. Ọ̀rọ̀ yìí kò sọ̀rọ̀ bí a ti sọ severally.
Hey, look at me. I beg you in the name of God. Tí o bá refuse láti sọ nǹkan tó wà láàárín yín fún mi, tí o ò lè change ways ẹ pẹ̀lú kejì mi, wàá kàn lọ bí iṣẹ́ ń jọ kan, wàá dẹ̀dẹ̀ ò ní bá mi nínú. Good night.
Kí ló dé tó yẹn? Kí ló dé? Why you being difficult?
Bí mo ṣe ń ṣe ọ̀rọ̀ ayé mi o, ìrìn àjò mi o, èmi lóye.
There is nothing. I'm just, good jolly friends. Kò ní kò sáṣìírí kò. Ṣé o fẹ́ kí n parọ́ nǹkan tí kò ṣẹlẹ̀ rí?
Kò máa yẹ nìkan, ọ̀gbọ̀ngbọ̀n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ̀n.
Ó ní wá lọ wọ̀n mi báyìí báyìí. You don't need to go through that with me now, babe.
Kó gbọ́dọ̀ jọra wọn.
Hey, calm, wait now. Calm down.
Ọgbọ̀ngbọ́n ni o, ọgbọ́n ló gbà òye.
Look at me now.
Igi àlàmí ni o àyè.
Fẹ́ràn mi.
Bó ṣe ń dùn bó ṣe ń dán, èmi lóye. Kò máa yẹ nìkan o àyè. Wọ́n lè mọ dí abájọ.
Mommy, please now, calm down.
Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n, o ò sọ fún mi pé ò ń bọ̀, ṣé ò sí?
Ẹ wo mọ́mì, kó má bàa sí ni mo ṣe wá. Torí ọ̀rọ̀ Fẹ́mi mo ṣe wá rí yìí. Ọ̀rọ̀ ẹ̀ ó ti pin mí lẹ́mìí, ó ti dé bíbá mi. Ó ti choke mi dé level yẹn. Kí ló dé? Ṣé máa ń sọ ẹran mẹ́ran kó kọ̀ọ̀kan pa ni? Àtòrí pa jẹ́bẹ̀jì, ṣé kó wá pa mí ni? Ó dẹ̀ wá mẹ́mi àtọkọ mi, ó sọ wá di báǹkì tó ti ń gbowó ní gbogbo ìgbà lóòrèkóòrè, ó dẹ̀ fẹ́ pọn mi ọ̀hún, fẹ́ pọ́n gbẹ. Ẹ́ àwa gan fúnra wa òun náwó tó bó ṣe ń náwó, wàá wá lè ní oníbùkátà kìíní, tó bá dẹ̀ ló tún ti láwọn dá bùkátà. Ṣé ó ṣe ṣóun nìkan ni? Ṣóun nìkan ni? Ṣóun nìkan lójú ń tì mí tójú ò bá ti òun? Èyí tó tẹ̀ wá ṣe tó tẹ̀ wá tó upset mi jù, tó tẹ̀ wá jẹ́ kí n wò pé mo ní láti wá fẹjọ́ ẹ̀sùn yìí. Èyí tó ṣe last yìí ni, ó dé táìdé, ìwọ fẹ́ ṣe birthday ní kejì mi, ṣe bá jọ ń ṣe birthday òun ni. Ta ló ń bẹ̀bẹ̀ pé báwo ló fẹ́ ṣe birthday ẹ̀? Àbí kó tiẹ̀ bí ọkọ mi pé báwo ló fẹ́ ṣe birthday ìyàwó ẹ̀? Ẹ mú mi mọ́ o.
Ìwọ fẹ́ ṣe birthday, o fẹ́ ṣe party, o fẹ́ ṣe kinní kankan, mú owó wá. Owó kíni gan? Ṣé ó ṣiṣẹ́ sí mi lápò ni? Ah, mo dẹ̀ ń wò, mo ń wò, mo ń wò ó ti mọ́mì, ẹ bá sọ̀rọ̀ o. Tí bá yí padà sí kò ní láìkẹ́.
Kẹ́hìndé, ọkọ mi, ò ní bínú ni. Jẹ́ kí n kọ́kọ́ bí ẹ pé kó má bínú. Mo fi bíbí tí mo bí yín, mo fi bẹ̀ ẹ́. Má bínú, ọkọ mi. Sórí màá pè, màá bá a sọ̀rọ̀, ó máa yí padà tí ò gbúdọ̀ wá máa béèrè irú ẹ̀ mọ́. Ah, ẹni tí ò lójúlójú ìtì àti ẹ̀gbọ́n tí wọ́n tó jẹ́ ìkejì ẹ̀, ṣé ó yẹ kó tún wá máa béèrè owó lọ́wọ́ ọkọ ẹ̀? Bó ṣe jọ́rẹ̀ẹ́ ẹ̀ ló jáná fún tí ò bá yé e. Àwa wálé ni àwa lọ́la, àbùkù ni. Má bínú, ọkọ mi, màá bá a sọ̀rọ̀, ìyípadà máa wà. Ṣó ti gbọ́? Kò ní í ṣe bẹ́ẹ̀ yẹn mọ́, kò ní wá máa bó bá ti wá fẹ́ ṣọjọ́ bí. Ah ah, ṣó make sense ṣá? Má bínú, ọkọ mi, màá bá a sọ̀rọ̀. Ṣùgbọ́n kí ló wá fẹ́ jẹ́? Kí ni kí n fi ṣe lálejò? Rẹ́rìn, ojú yìí ti le jù.
Mummy, ẹ understand bí Fẹ́mi ṣe ń ni mí lára tó. Honestly, ṣé ó dáa kí Fẹ́mi dé kí n sọ fún wọn ní gate pé kó má jẹ́ kó wọlé mọ́ ni? Ó ti dé level yẹn lára mi. I am telling you.
Ọkọ mi, má ṣe yẹn. Kó tiẹ̀ tó di pé yẹn máa tún wáyé pé ó máa tiẹ̀ tún wá bẹ́ẹ̀ yẹn, kì í ṣe torí owó mọ́, máa ti bá a sọ̀rọ̀. Ṣó ti gbọ́? Ó máa change, ó máa rí ìyípadà. Ń bá ní nǹkan dùn mọ́ ọ, ń bá ní yán gbóná mọ́ láì ṣọkà. Ṣó ti yí ẹ? Ẹ̀ síbẹ̀ náà, wàá ṣáà jẹ kankan.
Mo tí n bá ti ready, màá wo nǹkan tẹ́ bá ní nínú ọjà.
Ó dáa, kò burú, mo ti gbọ́, ọkọ mi, má bínú. Jẹ́ kó tán síbẹ̀. Èjìrẹ́ òyì làkì ẹ̀dùgbàlà ń já orí igi, ọkọ mi olówó orí mi kan bá bí èjì ló wọlé tọ̀ mí.
Ẹ̀yin pretty ladies. Ṣé so ẹ̀yin lẹ pè mí lórí fóònù pé ẹ dúró dè mí?
Bẹ́ẹ̀ni, àwa náà. Ṣé wàá surprise ni?
Ṣé ò sí o?
Kò sí kankan. Akọ̀dé kan wá rí yín fún ọ̀rọ̀ kan.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ sún báyìí. Ṣé rí ẹ̀yìn tó wà nílẹ̀ kò ń ṣòro owó rárá. Ṣé rí nǹkan tẹ́ lè ṣe fún wa ó ju owó lọ.
Mo ń gbọ́.
Ṣẹ́rí, ẹ ṣe náwó fún wa níjọ́ tí ọ̀rẹ́ wa kó wa wá yẹn, ó wù àwa náà kẹ́ máa ṣe bẹ́ẹ̀ náà. Bí wọ́n la ṣe ní ká gbẹ̀yìn wá bá yín ká wá ti ẹ̀yìn.
Ok, nǹkan tẹ́ ẹ̀ ń sọ nísìnyí wípé ẹ̀yin méjèèjì kó mi jẹ.
Lágbára Ọlọ́run.
Ẹ̀fọ́ fún mi. Ẹ̀rùn tán fún mi. Ẹ kò sí wàhálà. Ṣé wo ní rí pé lọ́jọ́ yẹn gbogbo bí mo ṣe ń ṣèkẹ́, mo ń ṣẹ́jú sí ẹ, mo ń ṣẹ́jú sí ẹ.
Ẹ ti wàá mú nǹkan tó ṣẹlẹ̀ gan ni pé mi ì mọ̀ pé já sí i.
Mi slow. Mo kàn lè jẹ́ tù lójú. Mo bàjẹ́ kinní tá à ń wí.
Ṣé rí àwa yìí, tún sọ̀n la máa tún ṣe fún yín.
Ọmọ yìí pa mí.
Ẹ wo, ẹ lè pẹ́, má wọ̀ rí.
Fẹ́mi. Fẹ́mi, níbí ló máa kú sí. Ìyẹ̀wò yìí pa mí.
Ń bẹ tí mo fẹ́ dá. Ara pọ̀ gan o àti mo fẹ́ dá. Orí owó lórí mi o. Orí owó, orí ọlá ló.
Yeah, pẹ̀lẹ́. Fẹ́mi, you see, actually, ìyàwó mi ò sí ní ọdún yẹn kí n pè é. We need to talk man to man. See, mo ti cover up débi wípé àṣírí ti fẹ́ máa tú. Like, I am tired of covering up. And then, ó ti ń raise suspicion ìyá ẹ̀. Ó ti ń wò pé kí ló dé tí mo ń gbà ájú gbẹ̀yìn lórí ọ̀rọ̀ ẹ̀. And with time, mo doubt tí mo wá lè cover it up any further. Ó máa padà mọ̀. So and I said, let me call you and talk to you as a man, because sometimes èèyàn lè máa ṣe nǹkan tó wrong kó máa mọ̀. I want to advise you to get a good business tó máa máa ṣe. Instead of you why by kanlẹ̀kùn lé ní ọ̀la débi béèrè owó ọ̀tún lásán pé kíní kan ṣẹlẹ̀, I mean, you will be able to stand and without I gain respect as a man. Ìyẹn mo ní kí n gbé kí n bá ẹ sọ one on one, man to man.
So torí ẹ̀ ló ṣe pé.
Yeah, kò tó torí mi.
Nah, nǹkan tó dáa ni. Àmọ́ come to think of it, ṣé láyé ìsìn téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ business tó yọrantí, tó fìdí múlẹ̀ dáadáa, tó dẹ̀ fẹ́ máa rí profit gidi, kò.
Kò lè bẹ̀rẹ̀ pẹ̀lú 1 million, ₦2 million.
Ló lè bẹ̀rẹ̀?
Ah, láìláì. Yes. Ẹni tó bá fẹ́ ṣe business gidi láyé tá a wá yìí, at least gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú bí i ₦10 million, because tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú bí 1 million, ₦2 million yẹn, jọ, profit èló ló fẹ́ máa rí? 100,000, 200,000, jọ, kí ló fẹ́ ká? Àmọ́ tí wọ́n bá fara balẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú bí 10, 15, you are talking about profit of bí i ₦1 million, ₦2 million, tó yẹ pé ibi tó bá dé gan-an, wọ́n á mọ̀ pé yes, ẹni yìí ó níṣẹ́ tó ń ṣe.
No, Fẹ́mi, mi ní fẹ́ kó sọ̀rọ̀ púpọ̀ jù. Ṣé ní gbogbo 10 million, gbogbo 5 million tó ń sọ yẹn, èmi ò ní o. I don't have it. I don't have it. I just expect you to be creative with your own head. Kí wọ́n náà fọwọ́ rẹ̀ wá nǹkan kan ṣe fúnra ara ẹni.
Owó rẹ̀, èmi mọ̀ pọ̀ lọ́run máa ṣe fún ẹ. For instance, ní ìsìn tọ́lọ́run bá kọ́ bless ẹ pẹ̀lú bí ₦100 million nísìn, èló ni 10 million, 15 million máa jẹ́ fún ẹ? Ẹ ṣé orí bí mo ṣe wà yìí, tí n bá jí láàárọ̀, béèrè pé ta ni mò ń gbàdúrà fún? Ìwọ ni.
Ìyá, kí ló ṣe wọ́n?
Mi níṣẹ́ mi.
Kò ní ìdádúrà.
Ah, because mo mọ̀ pé èèyàn gidi ló jẹ́ sí mi. Ọlọ́run dẹ̀ ní láti máa bless ẹ, because bó ṣe ń bùkún fún mi yẹn, in fact, Ọlọ́run nìkan ló mọ bó ṣe ń ṣe lára mi.
Ìyá, kò rí direct àdúrà.
Pàdé ẹ̀.
Kó máa gbà fún ẹ.
Pàdé ẹ̀, má worry, Ọlọ́run máa ṣe fún ẹ.
Àmín.
And as a matter of fact gan, in fact, ó ti lọ́rọ̀ kan tó ń gbé mi lọ́kàn tí mo ti fẹ́ pè é fún. Tí ó bá ń ṣe pé ìwọ gan pè mí, èmi gan ṣì ní intention pé máa pè ẹ́ ni. Ẹ̀ ń sórí, ó ní àwọn kankan tí mò ń ṣe ní town nísìnyí, and presently mo máa need àwọn owó kan. Right now, a sì lè rí bíi 200,000. I mean, that should do for now.
Ta ṣe ń bá sọ̀rọ̀ gidi lọ́wọ́ kó wá business gidi ṣe. O tó yìí sọ̀rọ̀ pé òun wá 200,000 ṣe nǹkan gbòòrò. Why you like, how long do you fi ṣe lẹ́yìn náà? Age ò sí inside náà, Fẹ́mi. Kò yẹ kí ṣe máa sọ lẹ́yìn fún ẹ náà. Ṣé wájú dàgbà ni? Ṣe ń wá 200,000 ṣe kankan gbòòrò at what age? Èmi ò ní 200 kọ́bọ̀. In fact, àti màá sọ family kan, mo ní 20,000 tí mo lè fi yàn sí. Everything is about budgeting, budgeting and planning ni. Okay, o rò pé màá kọ́ dédé kówó síbi kan pé Fẹ́mi bọ̀ wá béèrè, màá dẹ̀ kó fún un? Máa plan ahead náà tí wọ́n ti máa náwó sí nǹkan kan. Budgeting and planning ọ̀rọ̀ owó gbà mí o. I don't think I have it.
Olùbọ̀, ó ní bá ṣe jọ wà náà.
Torí bá ṣe jọ wà yẹn náà, mo sọ pé ní o jẹ́ kí n sọ pé mi lè. You know what, tó bá lè sí bí bóyá bí next weekend, I should be able to raise it. Kí làwọn iná ìdí àná? Wednesday is a weekend, ẹ̀ upper weekend yẹ kí n lè raise it, because èmi náà mo.
Torí ìgbà yẹn ti pẹ́ jù, ti pẹ́ jù.
That's the only time tí mo lè raise ẹ̀. Àmì ò kówó sílé mi, kó pamọ́ síbi kan pé mo ń bọ̀ wá béèrè ẹ̀. Mo ṣe tó dára àti family mi ni.
So mi lè rí 200.
Ah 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 ah! Èyí adúrú owó yìí, ẹ gbà mí. Ah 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 ah! Tolú, Tolú, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ah, ewu, ah ah, kò tí ẹ̀ ń ṣọ̀ṣẹ̀ṣẹ̀, ojoojúmọ́ ní báyìí. Hey!
Mama, ẹ rà. In fact, call yín tí mo rí ló jẹ́ kí n máa sáré bọ̀. Mo wò pé kí ló lè máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀ fi pè mí ní ìpèjáyà báyìí. Ṣé ò sí?
Kò sí, kó má bàa sí ni. Kẹ́hìndé ló fẹjọ́ ẹ̀ sùn mi. Ó ní gbogbo ìgbà, ojoojúmọ́ ayé ṣáá ló wá béèrè owó lọ́wọ́ òun, lọ́wọ́ ọkọ òun, ọkọ ẹ̀ tó jáná fún ẹ, tó tún jọ̀rẹ́ ẹ. Táíwò, ṣó ti rọra ẹ pin ni? Ṣó rò pé o ò lè lówó lọ́wọ́, wọn náà ò lè jẹ́yàn láyé ni? Bí aláìlójútì ni. Bó ti wù kọjá rẹ tó ṣe bá àná ẹ ní, àná ẹ ní ọkọ ìkejì ẹ ní.
Mami, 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 Ọlọ́run bá ń gbọ́, ká ní pé mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ pè mí fún ni ẹ̀mí bàbá wa. Òótọ́ ni mo sọ. Ẹ jọ, so fẹ́ràn mi lórí láyà, ó wá rojọ́ mi fún yín. Fẹ́ràn mi lórí láyà wá sọ fún yín wípé mò ń gbowó lọ́wọ́ òun, pé owó tí mò ń gbà lọ́wọ́ òun ti pọ̀ jù, àbí? Ẹ mami, ẹ jọ, ẹ sọ fún mi, ṣé tó bá jẹ́ pé èmi ni mo ní owó lọ́wọ́ tó kù díẹ̀ káàtó fún kejì mi, ẹ jọ, ṣó lè tí n bá fún lówó náà ẹ̀? No, ẹ sọ fún mi, ṣó lè tí n bá mú nínú ìtí mo ní tí mo fún un?
Ní sùúrù, tó ti ń pọ̀ jù.
Kí ló pọ̀?
Díẹ̀ díẹ̀.
Mami, mi like nǹkan tẹ́ ẹ ṣe yìí. Mami, mi like ẹ o. Ah, ẹ mami, ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ náà, pé mo béèrè owó lọ́wọ́ kejì. Èló mo béèrè? Èló, èló?
Kì í ṣe kíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta mọ́, ló ti di gbogbo ìgbà.
Mami, ẹ fi yẹn lẹ̀ jàre. Ah, ẹ jọ, mami, mi like ẹ o, mi like ẹ o, mi like ẹ o.
So nǹkan tí mo sọ yìí ti pọ̀ jù.
Mami, ó ti pọ̀ jù.
Fún mi láti correct ẹ pé o ṣe nǹkan tí o.
Mami, kò sí correction nínú nǹkan tẹ́ ẹ sọ yìí náà, kò sí. Ok, ó ti yé mi, ó ti yé mi. So ẹ̀yin ẹ̀ lẹ́ máa wà.
Màmí, ẹ̀yin ẹ̀ lẹ́fẹ̀ẹ́ dúró sí.
Ó máa ń pariwo lé mi lórí.
Kò sí wàhálà, màmí. Ṣé rí tẹ bá rí mi lè kẹ́ pé mi lọ́mọ àlè.
Èmi ni mo bá sọ̀rọ̀ tó ń pariwo lé mi lórí. Táíwò! Táíwò! Ẹ gbà mí lọ́wọ́ ọmọdé yìí o. Ẹ gbà mí lọ́wọ́ ọmọ aláìlójútì yìí o. Kí là ń wí, kí ló ń wí? Ó tún jáná ẹ bó ṣe jọ́rẹ̀ ẹ. Ṣé ìyẹn ti wá pọ̀jù fún mi láti kọ̀rẹ́ ẹ̀ tẹ̀? Àbó pọ̀jù fún mi láti pé Kẹ́hìndé wá sọ̀rọ̀ ẹ fún mi kí n béèrè. Ìwọ máa bú yẹpẹ tí bàbá ẹ bá bí ẹ̀dá kó má débi. Bóyá ibi tó bá wà mí ní wá bá ẹ.
Yeah, Fẹ́mi. Mi ní sọ pé nǹkan tó ń sọ yé mi, ó yé mi, but mo wà surprised ni. O fẹ́ ṣe birthday. Same day ni wà àti wife mi. Why tí wọ́n fẹ́ ṣe birthday tó mọ̀ ṣe?
Tolú, ó mọ̀ pé obìnrin lòun. Bí wọ́n bá gba báyìí, mi gbà báyìí. Àwọn ọ̀rẹ́ tiẹ̀ yàtọ̀ sáwọn ọ̀rẹ́ tèmi. So, I mean, kò ní mí ní kí èmi àti ẹ̀jọ́ máa ṣe papọ̀ náà.
Nǹkan tí mo ti ẹ̀rọ pàṣẹ ni wípé obìnrin gangan ló máa ń káràmásìkí ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ fìyẹn lẹ̀, tí mo ń sọ gangan, tí mo ń sọ gangan ni kò gbẹ́nu lé.
Okay, in a nutshell, in one word, kí nìkan tó fẹ́ kí n ṣe gangan?
Ẹhẹ́n, o ṣe ń sọ̀rọ̀ ní. Sórí mo ṣe ń wò gbogbo expenses mi lórí ẹ̀, kò yẹ kó ju bí ₦5 million. Ìyẹn gangan ló gbé mi dọ́dọ̀ ẹ̀.
A bá bọ́ sí gbòòrò wà rí yẹn ₦5 million, bá sáré sọ̀tún sáré sọ̀tún pẹ̀lú 5 million.
Torí ẹ̀ náà mo ṣe wá bí.
Fún 5 million.
Yeah. Wà ní you. Mo kọ́ máa ti yé ẹ.
Ah, in all honesty, o lè rí ₦5 million, 5 million ní present days táwa yìí, o lè rí.
Ok, kò sí wàhálà. Èmi náà understand pé economy ò really wà okay bẹ́ẹ̀, kò stable, pé income náà ó dẹ̀ máa wà affected. Bí a ti máa rí bí ₦2 million from you, màá bọ́ sí street, èmi náà á ṣàtókùjọ.
Excuse me, bóyá pé millions millions ẹni pọ̀ nǹkan budget Nàìjíríà yóò yé mi. Wọ́n wípé wọ́n wo news, wọ́n máa gbọ́ trillions, wọ́n gbọ́ kíní kan billions, 0.4 billion, ó kàn pé million pé bí mo ló ti fẹ́ rí. Ọkùnrin ní ẹ̀ náà, mi ò expect bóyá ló yẹ kó jẹ́ priority for now, no. ₦2 million pọ̀.
So nǹkan tó ń sọ ni pé mi ì lè rí ₦2 million náà lọ́dọ̀ ẹ̀.
Honestly, ò lè rí o, àbí wọ́n kì í parọ́ fún ẹ.
Tolú. O ò lè rí ₦2 million lásán lásán.
Kò lè rí, kò lè rí, kò lè ló sọ fún yẹn. Kò sí. Kí ló dé? Jẹ́ kí n béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣé máa ń bá ní tọkọ́ tún fa ní tàn ya ni? Torí mi ò understand ẹ̀. Wo, Àlàbọ̀ kì í ṣe irú ìbejì o. Ọmọ kan síra wọn wáyé lásán ni. Pé o jẹ́ ìkejì mi kò mí pé kò máa cash out lórí mi. O lè bá yé mi jẹ. O tiẹ̀ ti wá sọ ibà yìí di báǹkì. O tiẹ̀ kí n rò lẹ́ẹ̀mejì. O kàn mú ATM kan ti wọnú machine ẹ̀ ni. Ah, wàá dé onídìíye báyìí, wàá dé onídìíye báyìí. Ojú òtí ẹ ni.
Fẹ́ràn mi.
Má fẹ́ràn mi.
Lẹ́nu ẹ̀.
Jọ, ta ló jẹ́?
O ò rí ojú ẹni tó ń bá sọ̀rọ̀ yìí.
Excuse me.
Ah! So ìwọ ní àyà nísìnyí o lè máa sọ fọ́kọ ẹ pé kó má fún mi ní nǹkan tí mo fẹ́.
Òun ṣe
Tolu, can I ask you a question? Ṣé mo ti béèrè ₦5 million lọ́wọ́ ẹ̀ rí?
Ó tiẹ̀ sọ̀rọ̀ birthday gan. Àgbáyé pé wọn ò ní ròrí. Ẹ tó bá láròjinlẹ̀ ló ń yàn sunkún birthday at what age?
Àbú abálọ̀rọ̀ tiẹ̀. Tolú, wojú mi kò sọ fún mi wípé nǹkan tó ń sọ fún ẹ yẹn ló máa ṣe.
Fẹ́mi, ọ̀rẹ́ mi àtàtà, nǹkan tí ìyàwó mi sọ òun ni màá ṣe. Ṣó fẹ́ kí n tàpá sófin ẹni tó bá lọ tán kí wọ́n máa kúnlẹ̀ kí n máa bẹ̀bẹ̀ ni?
Nǹkan tí ìyàwó ẹ sọ ló máa ṣe.
Òun ni màá ṣe. Ṣé bó ṣe dúró yìí? Finance minister ní ìlú dúró yìí. Òun ló ṣe budgeting.
Tolú.
Àwọn ló sign bill.
So o ti di bọ́ńbọ́ ẹ nìyẹn.
Ayọ̀ máa di wa lọ́dọ̀ tí ẹ mo di bọ́ńbọ́ yìí.
Ní tó bá wọ̀ ẹ́ kó sọ. Ní tó bá wọ̀ ẹ́ kó rò. Ẹ́ tó bá ti ṣe tán kó máa lọ.
Bọ́ńbọ́ ni wọ́n wá ń tọrọ owó lójoojúmọ́ bí.
Ẹ kò sí wàhálà. Kò sí wàhálà.
Kò sí.
Pé o ò ní fún mi àbí?
Ah, Ọlọ́run
Ìyàwó ẹ̀ náà dẹ̀ ti sọ pé kó má fún mi àbí?
Babe, can we talk about something else?
Kò sí problem.
Yes, honey.
Èmi tí mo tiẹ̀ sí lọ.
Bá palẹ̀kùn dé. Thank you.
Tolú Tolú.
Happy birthday in advance.
O ṣé.
Ní aṣọ ọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Nínú ọlá nínú fọkànbalẹ̀. Àtòrí pípé.
Ṣe bí mo sọ fún ẹ? Nísìnyí tí mo bẹ ìranjú mọ́ tí mo bẹ kú láyà jẹ, ṣé kò lọ?
Ó lọ.
Ó ti máa sọ fún ẹ sí pé kó jẹ́ kí n dá sí i, wàá nílò kí n má dá sí, kí n má dá sí.
No, the issue is pé ó rò lánàá. So it won't be right if I start battering words. I mean, that exchange words with my in-law.
Out of respect for me, right?
Yeah.
Orò kọ masquerade ni. Ta ló ní ẹni tí ò lókun lọ́rùn? Tó ti rí bá dé tó ń ṣe kiri.
I understand. Ọkùnrin at this age wọn kì í sunkún birthday. Iye mi ò fẹ́ ṣe round figure.
Nísìnyí ṣé kò ti lọ báyìí?
Ó ti lọ.
Wàá rí pé kò ní ní ẹ lára mọ́.
Àmì ọ̀.
Aláìní tìjú fẹ́ ṣe bá dé.
Gbára ẹ̀, everything ló wà okay. Engine ẹ̀, bí ẹ fẹ́ start ẹ̀, kẹ́kọ̀ọ́ gbọ́ṣẹ́ wò. Ó pé.
Mi ò really like mọ́tò yìí rẹ̀. Bẹ́ẹ̀ má bá yín.
Ẹ like ẹ báwo?
Manage mi kò really, kò strong dáadáa bí mo ṣe fẹ́.
Ah, madam, mo ṣe rà ní.
Mo ṣì máa prefer Tòkunbọ̀ gan láti.
Madam, ẹ wo bóyá kẹ gba kí kẹ
Kò ní ìdè, ló lẹ fẹ́ tà?
₦2 million ni mo rà. Mọ́tò ẹ bá lè sun bí 1.5.
1.5?
Bẹ́ẹ̀ ni ma.
Mi ò ní 1.5 o, 600,000. Tó bá wà òkè fún yín. Mi ò really like mọ́tò yìí náà.
Ẹ má madam.
Àìmọye
Madam, ẹ jọ̀ọ́, ìwòjú mi tí ò bá ṣe pé nǹkan tó dé ẹ, madam, kò yẹ kí n ta mọ́tò yìí.
Mọ́tò yìí ò strong, kì í ṣe irú àwọn mọ́tò tá a bá ń sọ̀rọ̀ mọ́tò eléyìí ò kì í ṣe mọ́tò mọ́nà nínú gbá no, but máa fún yín 600 tó bá wà òkè fún yín. Ṣé kí n máa lọ ni? Ó dàbí pé ṣì ń rò ó bóyá kí n máa lọ kẹ́ ẹ wá customer mi.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ok, ṣé ìwé mọ́tò yẹn pé?
Gbogbo ẹ̀ ló wà ní.
Ẹ bá mi get ẹ, ẹ bá mi get ẹ kí n lè transfer owó fún yín.
Tí ó bá ṣe ìṣòro tí mo wà nù.
Brother, mo ti ń lọ, mi ní time. Ṣé ẹ tà mọ́ ni? Tẹ́ bá tà mọ́, ẹ jẹ́ kí n máa lọ. Mi ní.
Orí owó lórí mi o.
Ṣáwà mi bàbá.
Exclusive ló ń dún yìí.
Àbọ̀dà ẹ ṣáwà ṣẹ́wà.
Afana.
Babe, sit down.
Bàbá, ẹ jókòó, ẹ jókòó, ẹ fìlà tó ilé ní bíbá yìí mú apá.
Ṣáwà mi ṣe wà. Bàbá.
Kí ló ṣẹlẹ̀?
Àárò tí mo sọ fún yín nìyẹn, nífẹ̀ẹ́ mi, meet chairman mi.
Ìfẹ́ mi lórúkọ mi sọ.
Bàbá yẹn ní láti wọrí, mo ti bá a sọ̀rọ̀, ó máa ṣe yín dáadáa. Mo lè sọ pé ó wà nílẹ̀ bí yẹpẹ ni.
Nífẹ̀ẹ́ mi.
Kí ni yẹn? Nice meeting you.
The pleasure is mine.
Ẹ rí i pé iṣẹ́ pọ̀ ju ẹ lọ. Àgbà pé mi ò ṣe ṣáárí fún yín. Ẹ rí i pé iṣẹ́ tó wà lẹ̀ ó jowó ẹ̀ lọ́gàn. Ó ti yé yín.
Fẹ́mi, Fẹ́mi.
Mo ti bá a sọ̀rọ̀, mo ti ṣe gbogbo package ẹ̀.
Orí ni connection yẹn ní Exclusive.
Ó máa ṣe dáadáa fún yín tán. Exclusive ni, mi ò ṣe nǹkan tó wà less than that.
Orí combo yẹn, rí pé combo yẹn máa.
Ẹ dẹ̀ rí i pé Fẹ́mi lẹ́yìn, nífẹ̀ẹ́ mi lọ. Ó máa nífẹ̀ẹ́ yín délẹ̀ tán.
Ayé gógó ló ń pè ní máàdó. Sórí èmi ṣe wà yìí, ìjẹ́bùdá ńlá wa o. O ti rí lẹ̀ ẹ, kò sí nǹkan táwọn ò ń ṣe, kò sẹ́ni táwọn ò lè náwó fún, kò sẹ́ni táwọn ò lè ṣayé fún. Níwọ̀n ìgbà tí wọ́n bá ti domi tútù síwájú, ó di dandan kó o tẹ àwọn ilẹ̀ tútù tó wà wájú mi. Kò sí wàhálà, ṣó ti yẹ exclusive.
Bàbá.
Ẹ kò ti yẹ.
Bàbá, ẹ èmi náà fẹ́ pẹ́ lórí ẹ, mo fẹ́ máa lọ kí kẹ́ ẹ lè nífẹ̀ẹ́ ara yín délẹ̀ délẹ̀.
Exclusive.
Ẹ ó yá bàbá, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn.
Ẹ, kò sí wèrè.
Jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá wá súnmọ́ bàbá.
Èmi kò tiẹ̀ lè wait.
Ẹ bàbá, sọ àmàyọ̀rọ̀ àbí?
Ẹ ààrẹ ti yé mi, ó ti yé mi, ẹ kò sí wèrè, kò sí wèrè.
Ìjọba, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn.
Ti ṣe nọ́mbà.
Bàbá, bàbá, ẹ jẹ́ kí n máa gbórin tòun lé.
Exclusive, ó ti ń pẹ́, ó ti ń pẹ́. Oh baby.
Ṣeré, ẹ má worry. Ibi tẹ́ ẹ expect, màá mú yín kọjá bẹ̀.
Mo ti ń gbádùn gbogbo nǹkan tí mo rí.
So far tẹ́ bá ti lè ná àwọn kìíní fún mi.
Ó pọ̀ lẹ̀.
Èmi náà tiẹ̀ ti rí.
Gọ́gọ́ ló ń pè ní ó pọ̀ yẹ́yẹ́. Sórí ọdún 10 lé ní mi tí ì ná tán.
Really?
Mi lè ná tán. Ẹ kò ṣáà máa gbé súnmọ́ mi.
Ah ah, mi ì gbé súnmọ́ yín kẹ̀.
Gbé súnmọ́ mi. Ẹ káàtẹ̀ tó ṣe ẹni fún tó ti yẹ báyìí. Kí ló fẹ́, kí ló fẹ́ mu, kí ló fẹ́ jẹ?
Ṣó ní ìdùn?
Ah, jẹ́ kán fún ẹ ní nǹkan kó fi step down.
So, ṣé mo lè rí monster?
Kò sí wàhálà. Waiter.
No wrong. Ṣe máa lọ fún wọn 2 million. 2 million ẹjọ́ owó kíni? Ẹ́ èmi mo ní kó má kọjá fún ẹ, o lè fún wọn 2 million kó ló fẹ́ gbọ́jà. It doesn't work that way. Ẹ kí ló máa ṣẹlẹ̀ sí 3 million tó wà lẹ́tẹ̀lẹ̀ ìtòjẹ́ wọ́n yẹn kàn? Look, look, look. I don't do business this way. Business progress when family and friends pay for services rendered. Tó bá bí wọ́n ṣe kó sanwó làwọn yòókù sanwó, máa ti wà out of business now, máa ti kó gbà wọlé now. Sorry ò rajà o, bóyá kò mi ò mọ ṣé o mọ ọkọ tí mo lè ṣe fún ẹ. Bóyá kó bá wọn bí 1 million sí, màá ní kọ́ release ọjà fún ẹ láàárọ̀ ọ̀la, wàá lè gbé láàárọ̀ ọ̀la ẹ̀. Ah, aside that, mi rò pé nǹkan mi wà tí mo lè ṣe o. Báwọn ẹ wá 1 million sí, wàá dẹ̀ release ẹ fún ẹ láàárọ̀ ọ̀la. Dẹ̀ má gbàgbé kó máa sáré tibí tó wà lẹ̀ máa san díẹ̀ díẹ̀ o. Ẹ no problem, o ṣe.
Yeah. Yeah. Mo rí ẹ. Ẹ mú. Ilé tí mo rí ẹ, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ìwọ náà mo rí.
Ẹ ṣé kò sí?
Wàhálà wà o.
Ọlọ́run má jẹ́ arógun wàhálà, kí ló ṣẹlẹ̀?
Tiẹ̀ ní lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lórí láàrin wa àti kejì mi, mo fẹ́ sọ fún pé kò gbàgbé ẹ̀.
No, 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 ìyẹn ti lọ. I'm over it, ìyẹn ti lọ. Ìyẹn ti lọ wá.
Ṣé kò weigh ẹ down jù ṣá?
Of course, kò sẹ́ni tó máa ṣe tí ò ní weigh ẹ down, but I just have to keep moving. Ìyẹn ti lọ.
Pẹ̀lẹ́. Ní nǹkan kejì tó tún mú mi wá síbí báyìí ni wípé mo need help ẹ o. Ọlọ́run bá gbọ́.
How?
Ṣé o rí bí mo ṣe wà yìí, kò sí nǹkan kan mọ́ lọ́wọ́ mi.
Wow.
Àti jẹ àti mú mi gan wàhálà ni.
Yeah.
Gbogbo kìràkìtà mi láti rí nǹkan fi sẹ́nu pàbó ní gbogbo ìjà sí. Pápánbarì ẹ̀ ni wípé mọ́tò tó rà fún mi ìyẹn Corolla yẹn, ẹ could you believe pé mo ti tà?
Ah.
In fact, tó bá gbọ́ iye owó tí mo ta gan, wàá bá mi wí.
Ó pọ̀ àbùké.
600,000 ni mo
Odidi mọ́tò.
With the hope pé owó yẹn tí má tiẹ̀ lè fi bẹ̀rẹ̀ one or two things pé bí a máa gbéra díẹ̀. Àmọ́ ìgbà ìmọ̀ nìyẹn. Sórí nísìnyí orí mi ti pé. Gbogbo business tó máa ń bá mi sọ̀rọ̀ ẹ̀ ń gbà yẹn pé kí n ṣe business tí mi tẹ́ lóhùn. Sórí nísìnyí mo ti ready àti ṣe tiẹ̀.
Business.
Àmọ́ mo kàn máa need bíi change díẹ̀ látọwọ́ ẹ̀, bí ₦2 million tí màá kọ́ fi bẹ̀rẹ̀ business yẹn.
Ẹ̀mi fẹ́ mọ́ o. Mo like mo kọ́ mo sọ fún ẹ rí pé for every time tí n bá rí ẹ, mo máa ń pe millions bí ẹ tó ń ka budget àbí Nigerian news ni. Wà á kọ́ gbogbo million, 2 million, kíkan million. Mo máa ń pè bẹ́ẹ̀ ni pé yàn ń kawó lórí gàbí yàn ń gbẹ́lẹ̀ tó ń mówó jáde ni. It is not that easy. Mi ní fẹ́ kó sọ̀rọ̀ púpọ̀ jù sí, that was then, not anymore. Mi ò rí nǹkan kan wà tí mo lè ṣe fún ẹ sìn. Ṣé mi lóore kan? I would like you to go to your bank. Kò ní kó bẹ print statement of account. Or tó bá dẹ̀ rí alert regular lórí fóònù ẹ̀. Kó wá calculate láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní fún ẹ lówó way back. Summarize gbogbo ẹ̀ papọ̀, add it up. Sum total ẹ̀, kó wá wo iye tó jẹ́. Tí wọ́n bá fún ẹlòmíì ní owó yẹn, á ti ní ẹrú, á ti ní ẹrù, á ti kọ́lé, á ti ra ọ̀nà, á ti ra oko. But ṣé mo tí yóò bá wà ní life tó jẹ́ pé it's just wasteful. Over years waste, ntọ́ba fún náà waste. A máa tọrọ help tọ́jú alẹ́ ni. Kéèyàn fún ní country yìí kò ní lè manage ẹ̀. Kì í ṣe fault ẹlẹ́dàá ni. Orí ẹlòmíì kú to that extent.
Ibo ìgbà ìmọ̀ nìyẹn, ti pé nísìnyí.
Mo mọ Gan.
Kò try mi wò.
Ẹ́ Ah, má jẹ́ kí I love ẹ.
Kò kọ̀ fún mi change yẹn díẹ̀ kí n fi bẹ̀rẹ̀.
I can't do anything for now. You understand? I can't. Mi fẹ́ parọ́ fún ẹ, let me be sincere with you for old time's sake. For now, I can't. Egbò nǹkan tí mi náà rí mo fi ń plan for my future. Trying to save up for raining day. Tí n bá ń fọn ká tí mo fọn ká tí mo fọn ẹ, kí ló fẹ́ kù? Èmi náà go broke. You understand? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Níbo?
Káyìí náà, wọ́n ní gbogbo ènìyàn máa ṣe bí kí
Kò tẹ̀ try mi, try mi nísìnyí.
Kí ni lélẹ́yìí?
Tí n bá fọ́nbù, má dà mí lóhùn mọ́.
Kí ló ṣe tó ń ṣe báyìí? Ah, poverty wọn àfẹ́ tọ̀pọ̀lọ̀ náà káyìí. Kí ló ṣe tó ń ṣe báyìí náà?
And orí mi ti pé. In fact, sórí tí n bá tún padà wá bá ẹ nígbà mi lẹ́yìn eléyìí kó lé mi.
Mo ń gbọ́ ẹ.
Tolú.
Mo ń gbádùn ẹ, máa sọ tiẹ̀ lọ.
Ìwọ Tolú, níwọ ha, èmi gbẹ́ ẹ léyìn tán, wá fẹ́ fi eyín náà fẹ́ fi gé mi jẹ. Èmi àtẹ́jọ́ ní agreement láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé gbogbo nǹkan tí n bá fẹ́ ló máa máa ṣe fún mi. Wá dà ní méjì, wá bẹ̀rẹ̀ sí ní fi mí pa. Wá sọ fún mi pé olówó mọ́ tí n bá béèrè owó lọ́wọ́ ẹ̀, láì mọ̀ pé mi ni mo ṣokùnfà bó ṣe dolówó láyé. Ẹ kò sí wàhálà. Ẹni tó bá mọ àti wáyé olùnàgùn, òun náà ló máa mọ àti lọ ẹ̀. Ayé lẹ́nu ibi tí mo mọ bó ṣe dolówó láyé náà ni mo ṣe máa mọ bó ṣe máa padà sẹ́sẹ̀ àárọ̀.
Èmi sí Tolú. Ah, wàhálà ti wà o. Ah, ogun lélẹ̀. Ah, ó ṣoògùn sí mi ni. Ah, èmi Tolú, of all people, baby, ah, no, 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 ah, no, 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 mo wà very, ah, ah, Ọlọ́run wà, mo lókun bí mo fẹ́ gbé wọ̀ báyìí, Ọlọ́run.
Ìjọ tá bá rí ibi níbí máa wọlé. Oògùn tó ṣe ó ti kà, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ, irú èmi sì wọ̀. Ẹ̀rù ọtí ẹ̀bẹ́ gan wà tó tiẹ̀ fẹ́ mi. Ó tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ó dídí ọmọ èèyàn. Ó dẹ̀ wo ṣoṣo, dẹ̀ ṣògo, ó dẹ̀ bà gbogbo ìrìn àjò mi jẹ́, ó dẹ̀ bà gbogbo ọ̀nà mi jẹ́, ó dẹ̀ dá gbogbo ọ̀nà rú mọ́ mi lọ́wọ́. Báwo mo ṣe bára mi nínú bíbá ìsìn ẹ́? Irú mi sírú wọn, ojú gan tì mí. Báwo ló yẹ ṣe? Báwo ló kí ló fi fún mi jẹ? Kí ló fi fún mi jẹ? Ẹni ni mo tẹ̀ ń lọ, mo tẹ̀ ní kí n rojú òṣì kankan. Ẹni ni o, onídọ̀là o. Èyí ni mo máa lọ fún ẹ. Ṣoníkà ni ẹni. Ó ti ẹ̀rọ lọ́kàn rẹ pé èèyàn kan ló bí ọmọ yìí, ó dẹ̀ wùwà burúkú yìí, ó dẹ̀ ó náà ló mọ ògùn òṣì tó ṣe, náà ló mọ nǹkan tó ṣe lé mi lórí. Lẹ́ẹ̀ni ni máa kúrò nílé ẹ̀. Èyí ni mo máa lọ. Èyí ni mo máa lọ. Ó burú o, ó burú. Kúrò jẹ́ kí n kọjá. Ìkà, ìkà ẹ̀dá, èèyàn burúkú. Ọlọ́run ṣe ọjọ́ ìwọ́n délé o.
Kẹ́hìndé, kí ló dé ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
Ìyá Ìbejì. Ẹ́ so ẹ wò mí níran títí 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 tí mo fi lọ fẹ́ Tolú.
Ẹ gbà mí, irú ìbéèrè wo lélẹ̀?
Èdè ní irú ìbéèrè wo lélẹ̀? Ṣé irú Tolú ló yẹ kí n fẹ́ ni?
Ṣùgbọ́n Kẹ́hìndé, mo pè ẹ́, mo béèrè lọ́wọ́ ẹ̀. Ọmọ Kẹ́hìndé bẹ̀rù. Ọkọ mi Àbẹ̀kẹ́.
Ẹ bá ti ń pèèyàn báyìí, ẹ̀rù máa wà bàyàn.
Má jẹ́ kó bá ẹ̀. Yorùbá ní ṣẹ́rànṣẹ́ràn ó lẹ́ni tí jẹ́wọ́ fún. Àti pé mi ṣáà nìyẹn mi mo bí ẹ. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tolú tó ló fẹ́ fẹ́ yìí. Ó ṣe máa jẹ́ Tolú ló fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ọkọ.
Ṣé kìí ṣe èèyàn ni?
Èèyàn ni. Èmi wò pé èmi kà kún pé ẹ̀gbọ́n ìkejì èèyàn, ẹ̀gbọ́n èèyàn ni. Ọ̀rẹ́ ìkejì èèyàn, ọ̀rẹ́ èèyàn ni. Èmi wò pé ti dọ̀rẹ́ àti di kankan náà. Kẹ́hìndé ṣe máa fẹ́ ọ̀rẹ́ Táíwò tán kúlòsì.
Màámi, ṣá fámìlì ni wa ni?
Rárá o.
Ṣáà tán ni? Ó dá mi lójú pé ẹ̀mọ bàbá Tolú gan, àbẹ́ ẹ̀mọ bàbá ẹ̀ tẹ́lẹ̀.
Rárá o.
Ẹ̀ kí wá ní nǹkan náà? Tí mi bá fẹ́ ọ̀rẹ́ ìkejì mi, ṣọ́ọ̀tẹ́ ẹ̀ ní kí n fẹ́ ni. Ẹni tí mo ti mọ̀wọ́ ẹ̀ tó ń kẹ́ mi lójú, tó ń kẹ́ mi nímú, ẹni pé ó ti close mọ́ wa. Ṣé ni tí mi mọ̀wọ́ ẹ̀ tẹ́kẹ́ tí n bá délé ẹ̀ tó máa yọ ìṣẹ́ kú mọ̀ tó máa yọ gbọ́ ẹ̀ sí mi lẹ́fẹ̀ẹ́ kí n lọ fẹ́? Ọmọ yẹn gan fúnra rẹ̀ ó nífẹ̀ẹ́ mi ju èmi gan ṣe nífẹ̀ẹ́ ara mi lọ. Màámi, kò yẹ kẹsàn-án tẹ̀sán yìí.
Kò sí wàhálà ọkọ mi, àmì ṣáà ní fi ẹ lọ́kọ. Nígbà tó ti lóhùn ẹ̀ òun ló fẹ́ fẹ́. Èmi náà fọwọ́ sí, mo fẹsẹ̀ sí i.
Torí kò lówó ló jẹ́ kẹ́ máa sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ṣé mo jó ń bára ni? Ṣé ni mo tọrọ bára ni? Èmi ò yó òun ò sì ṣàgbé, n ò láwọn ò lanú lẹ̀. Ó yẹ kó jẹ́rìí ìyá tó bí ẹ̀, èmi ṣó ń bára. Ní tí mo rò ni mo ti sọgbà tó dẹ̀ ti ní ẹni tó wùn ẹ́ láti fẹ́ nìyẹn. Èmi náà ti bá ẹ lọ́wọ́ sí i, mo lẹ́sẹ̀ sí gbogbo ara mo fi sí i. Àdúrà ni màá kàn máa fi ràn yín méjèèjì lọ́wọ́.
Ẹ̀wọ̀n Ọlọ́run á gbàdúrà.
Ọlọ́run ní yà yín.
Àmín o, àmín, àwọn náà ti gbà. Àmín, àmín.
Kò sí wàhálà.
Ẹ gbà
mí. Mo sọ fún mi pé dandan ló fẹ́ fẹ́ ẹ, mo pè ẹ́, mo béèrè, mo wò ó bó ṣe máa jẹ́ Tolú.
Ìgbà tẹ́yìn fúnra yín mọ̀ bó ṣe máa jẹ́ Tolú, kò yẹ kẹ́ mọ̀ pé nǹkan tí ń ṣe mí gbà yẹn ni. Nǹkan tí ń ṣe mí ni pé kì í ṣe mi ni mò ń ṣe nǹkan tí mò ń ṣe mọ́. Tolú báwo? Láti bọ́ síbo.
Báwo ṣe wá fẹ́ mọ̀ pé nǹkan kan ń ṣe ẹ́? Nígbà tẹ́mi ti pè ẹ́ gẹ́gẹ́ bí abiyamọ tó dẹ̀ ní ló fẹ́ fẹ́, mi ṣáà lè fi ẹ́ fọkọ. Tèmi bá mi. Báwo ẹ ti dàrú báyìí?
Kí ni kí ni?
Ó ti kẹ́rù wálé. Mo dẹ̀ béèrè o, mo béèrè o. Ṣé tèmi ò bá mi báyìí? Jáyé ò ní bú mi báyìí. Kẹ́hìndé.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín,
àmín ní orúkọ Jésù.
Ẹ jókòó. Màmá, ẹ̀mí Olúwa fi yé mi wípé arábìnrin mi yìí àti ọkọ wọn, Olúwa ò kọ wọn papọ̀ rárá. Bẹ́ẹ̀ni, Olúwa fi yé mi wípé kì í ṣojú lásán náà fi fẹ́ra wọn. Ògùn wà níbẹ̀. Ṣùgbọ́n kì í ṣe wípé ọkọ wọn ló ṣoògùn tán fi fẹ́ra wọn, bí kò ṣe ìkejì wọn.
Táíwò.
Táíwò.
Bẹ́ẹ̀ni. Èròǹgbà tí kejì wọn ni wípé tí àwọn àti ọkọ wọn bá fẹ́ra wọn, ọlá tó bá dé fún wọn á lè yí wọnú ayé tiwọn. Ṣùgbọ́n àwọn rò gẹ́gẹ́ bí ènìyàn ni, Ọlọ́run lọ́ba aláṣepé, òun lọ́ba tí kì í ṣe tì, tí kì í dẹ̀ ní repercussion tó bá ṣe fún yàn. Arábìnrin yìí, sábàbí lásán náà jẹ́ nínú ayé ọkọ wọn o. Kádàrá tí ọkọ wọn yàn láti òde ọ̀run wá ni pé gbogbo gbàkigbà tó bá ti ní obìnrin lábẹ́ òrùlé rẹ̀ ni ọ̀nà rẹ̀ máa là. So ọ̀nà rẹ̀ tó là nígbà tí wọ́n délé wọn, kádàrá lásán ni, sábàbí ni, ètò Ọlọ́run ní fáyé ọkùnrin náà.
Hey, pásítọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí wàá ní solution báyìí?
Olótìtọ́ àti olódodo ni Olúwa láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Tí ìkejì wọn àti àwọn àti gbogbo wa tá a bá wólẹ̀ níwájú Olúwa, tá a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, mo mọ̀ pé Olúwa máa dáríjì wá, ọ̀nà olúkálùkù yóò sì là.
Problem kan ṣo tó wá wà bẹ́ẹ̀ ni pé kò sí bí mo ṣe fẹ́ rí lórí ọ̀rọ̀ yìí náà ló bínú sí mi tí ó wà lé mi mọ́.
Ìyá wa, àfi kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe rí wọn ni o. Kò sóhun tó dágbára àdúrà lọ. Ẹ fàdúrà tì lẹ́yìn, Olúwa dẹ̀ ṣe wọ́n ní rere fún yín. Àlàáfíà fún yín.
Ọ̀rọ̀ di wù, ọ̀rọ̀ ti gbèsè jẹ́ òwe. Orí tó bá máa lówó á lówó, kìràkìtà ó dọ́là òwe. Ó wọnú ara wọn ni, ó wọnú ara wọn ni yé. Sábàbí lásán ni ó àyè. Orí owó lórí mi o. Orí owó. Orí ọlá lórí mi o. Orí ọlá. Orí owó lórí mi o. Orí owó. Orí ọlá lórí mi o. Àyè. Ajé bá ń gbé. Ajé bá ń gbé. Ajé wà ń wá.
Tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Kò yé mi rárá, kò tiẹ̀ yé mi mọ́ mi fẹ́ place ẹ̀ sí. Kò dédé kẹ́rù dẹ̀, kò yé mi rárá, mi mọ́. Ah.
In fact, bó ṣe ń sọ ìgàn wọn kàn yà mí lẹ́nu ni, because I can't just believe it. Ah, ah. Báwo ni ìyàwó ẹ̀ ṣe máa dédé decide pé kó ń fi ọwọ́ rẹ̀ kó fi kẹ́rù kúrò lé just like that?
Mo bẹ̀ ẹ́, mo ṣàlàyé sọ gbogbo ẹ̀. Kinní kan oògùn, kinní kan, kí ló fọkàn oògùn pẹ̀lú, kí ló kàn oògùn? I don't know.
Ọ̀gá, ọ̀rẹ́ mi, to be factual with you, I trust you, but ó kàn ń mo ní láti béèrè lọ́wọ́ ẹ̀, ṣé kìí ṣe pé ó fi oògùn fẹ́ ọmọ yìí?
Are you for real? Yọ, kí ló mọ̀ ń pa mi? Ṣé mo fara pamọ́ fún ẹ rí ni? Ṣé o bá rẹ̀ lọ́wọ́ mi rí ni? Èmi ò fogun fẹ́ o, Ọlọ́run ò ní jẹ́ o.
Ọ̀nà mo ṣe sọ fún ẹ pé mo trust ẹ, but bí gbogbo ẹ ṣe rí náà ni lóye kí n máa assume pé bí a ò tiẹ̀ ṣe nǹkan kan sí. Well, nevertheless, tọ́rọ̀ bá dẹ̀ ti wá rí báyìí, man, a máa ní láti tọ̀ àwọn tó mọ̀ jù wá lọ ni o, àwọn onímọ̀. Tọ́rọ̀ bá ti ta kókó báyìí, the best ni pé ká tọ̀ wọ́n lọ, wọ́n á pray sí i, wọ́n á dẹ̀ jẹ́ ká mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Tó bá jẹ́ ẹ̀ náà ni, I don't mind o. I can even go right away, there's nothing I'm doing.
Yeah, that's very good.
Don't mind o.
Mo ní pastor kan, though he's a young man. Bàbá dọ́dọ̀ ẹ̀, tó bá ti gbàdúrà sí gbogbo nǹkan tó ṣókùnkùn sí wa yìí, kedere ló máa fi wọ́n wá.
Okay, no problem. Yeah, love it. Yeah, love it.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín lórí àwọn ìránṣẹ́ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín lórí ayé wa. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ọpẹ́ àti ẹ jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà.
Àmín.
Ní orúkọ Jésù, àtọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ báyìí, Olúwa ìdáríjì wa.
Àmín.
Ẹ̀ṣẹ̀ ní ìwà nírò àti ní ìṣe táwọn ìránṣẹ́ bá ti ṣẹ̀ sí lọ́nà kan sí èkejì, Olúwa ìdáríjì wọn.
Àmín.
Ibikíbi tí a ti mú ojú ògo yẹn lọ́rùn bínú, Olúwa ìdáríjì wa. Ní ti ọ̀rọ̀ tó wà lẹ́yìn, Olúwa ẹ tan ìmọ́lẹ̀ sí. Olúwa ẹ tan ìmọ́lẹ̀ sí. Kára àánú gbà. Ká lè máa yìn Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mr. Kúnlé, ìbùkún Ọlọ́run kó wà pẹ̀lú yín. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Lórí ọ̀rọ̀ tẹ́ bá wà yẹn, bí mo ṣe ń gba àdúrà lọ, a fi ìran kan hàn mí lórí ọ̀rọ̀ arábìnrin tí ẹ pè ní ìyàwó ọ̀rẹ́ yín. Ó dàbí Pé a dá ọgbọ́n kan bí ìgbà tí wọ́n bá fi oògùn fẹ́ arábìnrin tí wọ́n ń sọ yìí. Ẹ bí a ṣe fi wọ̀n mí nìyẹn.
Èmi ò ṣoògùn sá, mi ò fògùn fẹ́ o. Ẹ má bínú, mi sọ pé bóyá ẹ̀rí bọ̀, èmi ò ṣoògùn, mi ò mọ̀ ń pa tó lóògùn rẹ̀ sà. Sọ̀rọ̀ mi ò mọ̀ ń pa ẹ̀. Ọdún bá ṣe fẹ́ra, bá ṣe di tọkọ-tìyàwó, ó wà mysterious, but tó bá yẹ tó lóògùn yẹn sà, mi tó lóògùn yẹn sà.
Ọlọ́run á tan ìmọ́lẹ̀ sí i. Ó dàbí pé ọ̀rẹ́ yìí ló lọ ṣe oògùn pé kí arábìnrin yẹn lè fẹ́ yín torí ìjẹkújẹ àti àtẹnujẹ tó fẹ́ jẹ.
Fẹ́mi, Fẹ́mi ni. Ẹ jọ, kí ni solution sọ̀rọ̀ life tèmi báyìí?
Tí n bá gbà yín nímọ̀ràn kan, mi ì mọ̀ bóyá ẹ lè tẹ̀lé ìmọ̀ràn tí mo fẹ́ gbà yín.
Máa tẹ̀lé sá.
Máa tẹ̀lé sá, kò ní choice, máa tẹ̀lé.
Bá ní kẹ́ gbé ìgbésẹ̀ kan. Bá ní bóyá kẹ́ tọ̀ arábìnrin náà lọ, kẹ́ lọ bẹ̀.
Ẹ ṣàì má yẹ ká yín àgbàdo sẹ́yìn ìwájà rẹ̀, kò lè gbọ́, kò lè gbà. Kó àgbo mo fẹ́ wá sí. Ó ti change number, kò lo fóònù, kò lo nọ́mbà yẹn mọ́. Mi ìmọ̀ lé mi ìmọ̀ ọ̀nà ibi tó ń gbé, mi ìmọ̀. Bó mo fẹ́ wá sí, ó lè gba ẹni tí mo bẹ̀bẹ̀ tí ò gbọ́ tó fi kó pò ní. Ó lè gbà sá, ó ní ọ̀rọ̀ lost cause nìyẹn, kò lè gbà.
Kò ní gbà.
Àṣà kò lè gbà. Mo mọ̀ dáadáa, kò lè gbà.
Ó dáa, ṣíṣe kù.
Okay sir.
A jẹ́ wípé kì í ṣe ẹni tí Ọlọ́run kọ fún yín nìyẹn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bá gbà yín níyànjú pé kẹ́ tẹ̀síwájú, kẹ́ wá arábìnrin mi kẹ́ fẹ́. Ọlọ́run ọba á dẹ̀ fi yín mọ̀nà. Ẹ ní ṣe ẹsẹ̀ gbé lórúkọ Jésù.
Ẹ̀mí.
Kókó fún gbàsgbòs, ìyáláyà gbàsgbòs, ẹ́ ó lẹ́nu gbàsgbòs, ọ̀rẹ́ fọ́ọ̀mù ní gbàsgbòs, ẹ́ kókó fún gbàsgbòs, ẹ́ ìyáláyà gbàsgbòs, ẹ́ ó lẹ́nu gbàsgbòs, ẹ́ ó lẹ́nu gbàsgbòs. Mo ní kókó fún gbàsgbòs, ẹ́ ìyáláyà gbàsgbòs, ẹ́ ó lẹ́nu gbàsgbòs, ó lẹ́nu gbàsgbòs. Mo ní kókó fún gbàsgbòs, ẹ́ ìyáláyà gbàsgbòs, ẹ́ ó lẹ́nu gbàsgbòs, ẹ́ ó lẹ́nu. Mo ní kókó fún gbàsgbòs, ẹ́ kókó fún gbàsgbòs, ẹ́ kókó fún gbàsgbòs, ìyáláyà gbàsgbòs, ọ̀rẹ́ fọ́ọ̀mù gbàsgbòs, ẹ́ ó lẹ́nu gbàsgbòs.
Ah, ayé máa le o. Ọmọkùnrin ló dá tó báyìí. Ah, Ọlọ́run mọ ẹni tó ṣẹ̀.
Ó yá, sọ pé gbàsgbòs, sọ pé gbàsgbòs, àní oní gbàsgbòs, gbàsgbòs. Ìwọ mọ̀yàn, àwa mọ̀yàn. Mo rí ẹ o, ó yọjú, mo rí ẹ o. Ó yá, sọ pé gbàsgbòs, sọ pé gbà kókó fún gbàsgbòs, ẹ ìyá aláyà gbàsgbòs, ẹ ó lẹ́nu gbàsgbòs, ẹ ó lẹ́nu gbàsgbòs, ẹ kókó fún gbàsgbòs, ẹ kókó fún gbàsgbòs.
Hello. Ta ni? Ẹ̀yà àbèjì náà ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ Táíwò ṣe kí ni? Wèrè! Ah, orí mi ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́, ọmọ mi ò ní ya wèrè. Wèrè bí báwo? Ẹ ah, tèmi ti bá mi o, tèmi mà ti bá mi.
Mọ́mì, ṣé kò sí?
Ó sí o, wàhálà dé o.
Kí ló ṣẹlẹ̀?
Ó wà, wọ́n pè mí nì, wọ́n ní Táíwò ti ya wèrè.
Oh my God.
Ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ dákun.
Ṣùgbọ́n tí Bùrọ̀ Táíwò fi ìkánjú òun wàdùwàdù ara wọn síbi tí ò dáa.
Hey. Hey.
Wọ́n kánjú wálé ayé, wọ́n bá wọn nájà wàràwàrà.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ṣàánú.
Ọlọ́run nìkan lèèyàn ń sìn tí ò lẹ́sàn-án nù. Ah, Jésù Kristi.
Tèmi bá mi o, tèmi bá mi, ẹ ṣàánú mi.
Mọ́mí, ẹ fọkàn balẹ̀.
Máa pẹ̀lú Olúwa, pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe.
Àmín.
Mo máa pe àwọn òjíṣẹ́ Ọlọ́run tó rọ̀gbà yí mi ká, tájọ fọwọ́sowọ́pọ̀ ká gbàdúrà fún wọn. Mo ní ìdánilójú wípé Olúwa dá sọ̀rọ̀ wọn.
Àmín, àmín.
Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ṣé ẹ mọ ibi tí wọ́n wà?
Ah, wàhálà dé. Ọlọ́run má jẹ́ kẹ́sìn ó ṣe mí. Mi ì mọ ibi tó wà mọ́ mo ṣe lè rí. Àtọ́jọ́ tó ti bínú kò lé mi, mi ò fojú kan, mi ò rí. Ẹ gbà mí, mi ò rí o, mi ì rí.
Mo ti ní kẹ́yìn méjèèjì kẹ́ má jà mọ́. Tó pọ̀, ẹ má jà mọ́, ṣẹ́ gbọ́, ẹ má jà mọ́. Tí wọ́n bá ti lóúnjẹ kó fún, bọ́nà bá ti lóúnjẹ kó fún. Tó ti yẹ, ìgbà yẹn ni àwọn ọmọ ìyá yìí méjèèjì ló máa fi pẹ́ ṣùpọ̀. Tó ti pọ̀. Kẹ́gbọ́n yín kó wá lọ wẹ̀, kó wá lọ sí school. Mo sọ fún daddy yín wípé kí daddy yín bá ti dé wípé kán ra nǹkan bọ̀ ó, ṣé ti gbọ́? Àwọn daddy yín láwọn, mo wá kọ́ fún, mo kọ́ fún gbàgbọ́sí. Ṣé ti yẹ kó o ṣọmọ gidi ní school, ṣé ti gbọ́? Má jẹ́ kí teacher wa sọ fún mi pé you were rude in school. Ṣé ti gbọ́? Be a good boy, okay? A handsome and beautiful child.
Fẹ́mi ya wèrè. Fẹ́mi ya wèrè kẹ́. Àbí? Ah! Ah! Ọ̀nà ò ní sùúrù. Fẹ́mi ò ní sùúrù, wàdúwàdú ẹ̀ pọ̀. Fẹ́mi ṣẹ̀ṣẹ̀ máa yàgbá. Hey, wọ́n á jẹ́ wọ́n ṣe báyìí fún wọn. Daddy, Kúnlẹ̀ ní kí n yọjú sí yín pé kì í ṣe ọ̀rí fún sà.
Bẹ́ẹ̀ni, ṣe rí lóòótọ́ ni a ṣe ìṣọ́ òru kan mọ́júmọ́. Ọlọ́run fi ìṣípayá kan wọ̀n mi, èyí tó jẹ́ wípé kì í ṣe nǹkan tí a lè máa sọ lórí fóònù. Ìdí nìyẹn tí mo fi ní kàn pè yín wá.
Okay, sir.
Ṣe rí ìṣípayá náà ni wípé ẹ ní láti gbé ìgbésẹ̀ kan. Ẹ nílò obìnrin tí ó wà lábẹ́ òrùlé yín, nítorí wípé ìṣẹ̀dá yín ó rọ̀ mọ́ obìnrin. Obìnrin yìí ẹ jẹ́ tọkọ taya.
Ẹ má bínú, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu sá. Èmi ò ní plan for obìnrin for now. Ṣé àwọn mo ṣe bọ́ọ̀nù kan ni, so I'm just trying to recover. So mi ti gbà sí pé mo fẹ́ nìkan síbi kan màá dẹ̀ lọ mú pé tọkọtaya yá. Mi ò kó àfi máa parọ́ fún mi máa ní mo rò mi ì rò tẹ́lẹ̀ àbí bẹ́ẹ̀ yín sọ ìsà. In all honesty, mi ì rò tẹ́lẹ̀ sà.
Ṣe rí ẹ ní láti gbé ìgbésẹ̀ yìí kánmọ́kánmọ́. Tí ẹ bá gbé ìgbésẹ̀ yìí, nǹkan tó ti ń da tẹ́lẹ̀ á túbọ̀ máa da jù bẹ́ẹ̀ lọ ni. Torí pé ìṣẹ̀dá yín rọ̀ mọ́ obìnrin.
Tolú, mi fẹ́ kó kó ọ̀rọ̀ wọn kéré, mi fẹ́ kó dáràn wọn nù. You see, I want you to be serious about it. Ṣé o mọ̀ pé mo ti máa ń sọ fún wípé kò sí ìṣípayá tí ó ń bá rí sí mi tàbí ìràn tí kì í wá sí mi ṣe? Please, I want you to be serious about it. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣe tó dáa.
Ó ṣe pàtàkì.
Ẹ ṣe gan sir.
Tí ẹ bá gbé ìgbésẹ̀ yìí ní kíákíá, ohun tó ti ń da á túbọ̀ máa dá sí i.
Ẹ ṣe gan sir. Daddy, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ pé kí n gbígbèsè lórí ọ̀rọ̀ ìyàwó fífẹ́, mo decide láti step out through the end.
Àwọn ni?
Bẹ́ẹ̀ ni, Anjọ́lá lórúkọ, Anjọ́lá Olúwa.
Anjọ́lá Olúwa. Ṣe rí, inú mi dùn fún ìgbésẹ̀ tẹ́ gbé yìí. Inú Ọlọ́run náà dẹ̀ dùn sí i. Torí pé ẹ tẹ̀lé ìlànà àti àṣẹ Ọlọ́run. Gbogbo nǹkan tó di òkú nílé ayé yín á jí lórúkọ Jésù. Kò sí bí ọkọ àtìyàwó bí wọn ṣe ní ní gbọ́nmi sómi òtó. Kò dẹ̀ sí bí èdè àìyedè ò ṣe ní wáyé. Àmọ́ tó bá ti ṣẹlẹ̀, ẹ parí ẹ̀ fúnra yín. Ẹ má jẹ́ kí ẹnì kẹta àbí etí kẹta kó bá yín dá sọ̀rọ̀. Ṣe rí àwọn àti ẹnu wọn bára wọn jà o, wọ́n dẹ̀ máa ń parí ẹ̀. Pàápàá jùlọ ìfẹ́ ni kẹ́ fi máa bára yín lò. Nítorí pé ìfẹ́ làkọjá òfin, ìfẹ́ ló borí ohun gbogbo. Ẹ nífẹ̀ẹ́ ara yín.
Dọ́kàn dọ́kàn. Ọlọ́run ọba kò dẹ̀ ní fi yín lẹ̀.
Ẹ ṣé gan ni sà. Ẹ ọkọ mi ti ròyìn gan fún mi sà. Ẹ kú sí Olúwa, Olúwa ṣàgbára dọ̀tun.
Àmín, àmín. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan ni sà.
Ẹ wúlẹ̀ fàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìsopọ̀ yìí. Olúwa gbẹ̀bọ́ àti yìn.
Àmín.
Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ àti yìn. Ìjẹ́ Mr. Tolú àti Sista Anjọlá ní.
Orí ọlọ́dọ̀ ìní ààyè. Ajé bá ń gbé, ajé bá ń gbé, ajé wà ń wá, ajé wà ń wá, ajé wà mí rí o, ajé wà ń rí, ajé bá mi sùn, ajé bá mi jí o. Síbi tó ṣòro, ọ̀nà àtijẹ́ àti mú mi má fi síbi tó ṣòro Ọlọ́run ààyè. Jẹ́ kí n là kí n lówó lọ́wọ́, kí n máa bá jẹ́ jí, kí n máa bá jẹ́ gbé, kí tún bá jẹ́ tán Ọlọ́run. Ìṣe má ṣe bá mi múlẹ̀ bí ẹgbẹ́ṣu, ò á lọ́ba fresh torí ara ń bẹ tí mo fẹ́ dá. Ara pọ̀ gan o àti mo fẹ́ dá. Orí owó lórí mi o. Orí owó. Orí ọlá lórí mi o. Orí ọlá. Orí owó lórí mi o. Orí owó. Orí ọlá lórí mi o. Ajé bá ń gbé. Ajé bá ń gbé. Ajé wà ń wá. Ajé wà ń wá. Ajé wà mí rí o. Ajé wà ń rí. Ajé bá mi sùn, ajé bá mi jí o. Tèmi yé mi bí mo ṣe ń ṣe. Tèmi máa yé mi o. Bí mo ṣe ń ṣe. Ọ̀rọ̀ ayé mi o. Ìrìn àjò mi o. Èmi lóye. Kò máa yá nìkan. Ọgbọ̀ngbọ̀n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ̀n. Ó gbọ́dọ̀ jọra wọn. Ọgbọ̀ngbọ́n ni o. Ọgbọ́n ló gbà.